Gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Olójògbòdú èmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra àwùsá, ọdọọdún là ń rọ ọmọ bí lórí àtẹ. Olójògbòdú èmọ̀ wá gbà wá o. Kò bàjẹ́ lórí alára, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kó má bàjẹ́ lórí wa. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ má bomi sí mi lẹ́nu, ẹ má bomi sí mi lẹ́nu, ẹ̀rọ omi ẹ̀rọ. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ má bomi sí mi lẹ́nu, ẹ má bomi sí mi lẹ́nu, ẹ̀rọ omi ẹ̀rọ. Tani gba kátà lọ́wọ́ akitì? Olójògbòdú. Olójògbòdú èmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ àgbọ̀ àríjà àgbọ̀. Ẹni wá ṣoṣo àrí ṣoṣo. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ. Adìyẹ.
Bó o bẹ̀ mí títí dọ̀tún la mẹ́ta, ìyìn ní gbọ́, bẹ́ẹ̀ ni ìsìn ní gbà.
Dákun, bí o sáà mọ̀ pé àfẹ́sọ́nà mi ni ó dà já ṣe báyìí. Mo ní arúgbó mẹ́ta nínú ilé wa, ní kó mẹ́tẹ̀ẹ̀ta fún un.
Ó fún mi lárúgbó mẹ́ta, fọwọ́ di arúgbó mẹ́ta rẹ̀ mú o. Sórí Àkànbí àfẹ́sọ́nà rẹ̀ gangan gangan, òun lèmi ó jẹ lálẹ́.
Ó sì dákun, dákun, mo fẹ́ lédùn àbẹ̀ ọ, dákun, ó sì dákun.
Yéèyé o.
Kí ló dé?
Mo forí balẹ̀ fẹ́yẹ ńlá.
Lẹ́yìn ti ṣe. Kí ló dé tá ariwo yín ro mí létí tá ìjẹun fojú lé oorun? Kí ló ṣẹlẹ̀ gan? Kí ló fariwo? Tẹ́ ẹ sọ̀rọ̀ yín dẹ̀yẹ̀ bàtà tẹ́ wá wọ́. Ẹ lẹ́nu láti sọ̀rọ̀.
Yèyé, ẹ Àkànbí àfẹ́sọ́nà mi mo fẹ́ mú wá lálẹ́ òní, mo sì ní ìfì arúgbó mẹ́ta rọ́pò fún
un. Mo ń gbọ́.
Bẹ́ẹ̀ ni yèyé, òun ò fún èmi ní arúgbó mẹ́ta, mo sì ní kó fọwọ́ da arúgbó mẹ́ta rẹ̀ mú. Àkànbí àfẹ́sọ́nà rẹ̀ gangan, òun lèmi ò jẹ́ lálẹ́. Bó ti jẹ́nu yèyé.
Àfẹ́sọ́nà tiẹ̀, àbúrò tiẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Èwo ló súnmọ́ra wọn jù náà méjèèjì? Ṣé ọ gbádùn? Ìfẹ́ wèrè ti rúbọ̀ lójú àbí bẹ́ẹ̀ kọ́? Òun ti fìyàn gẹ́gẹ́ ní ẹgbẹ́ yìí, ìwọ wá ń bẹ̀bẹ̀ pẹ́pẹ́sẹ́ o torí pé onífẹ̀ẹ́ wèrè kan. Ṣé bóun bá lọ ọkọ tán láyé tó ní lọ́kọ mọ́ ni? Ọ̀wọ́ àwítà yìí arúgbó mẹ́ta. Ta ló fẹ́ kárúgbó fún tí ọmọ gbẹgbẹ kújẹ? Ha! Àwọn ẹran táwọn máa fà tí ọmọ yìí dẹ̀yìn. Ẹ̀kẹ́ wà wọṣẹ́ gbogbo ẹ̀kẹ́ máa ronú wẹ̀. Ta ló fẹ́ fún sẹ́sẹ́? Bárúgbó bá wù ọ̀jẹ̀ rẹ̀ ló ń gi lórí owó ẹjọ́ ńlẹ́ o. Mọ̀kún ẹgbẹ́ yìí o. Ọyìn òru òní Àkànbí à ń retí rẹ̀. Bí wọn náà bá sì kọ̀ tó òun wá, n tó fi sọ yóò jù bẹ́ẹ̀ lọ. Ire o.
Yèyé, ó ti di ṣíṣe.
Ire o.
Ó ṣe mí bákan bákan, ó ṣe mí fìrífìrí. Ọ̀yà mo ṣe bí pé mo rí.
Ọ̀yà kọ́.
Ẹ̀dì ẹni.
Ọ̀yà ni.
Ẹ̀dì ẹni.
Ìjọ ànádùn mi ò lẹ́nu yóò nílò.
Bọ́ọ̀ bá ti ṣe é dáadáa, ní ìyọwọ́ kílàńkó rẹ̀ kò yan. Torí èèyàn kan ní tí ń ṣe tẹ́lẹ̀ kò sí. Ẹ lẹ́ o.
Yá wa.
Ẹ kú iṣẹ́ o. Ẹ lẹ́ o. Ṣé dáadáa ni o?
Dúró pẹ̀lú dà.
Àjọ ń lọ ni, èmi ló tẹ̀lé. Wọ́n fẹ́ rè bá ń ṣiṣẹ́ ní oko ni. Mo wá fẹ́ lọ rèé fi ibi tí ó ti ṣiṣẹ́, mo fẹ́ lọ fi hàn.
Ẹ yá wa. Adéníkẹ́ ọmọ ọba ń wẹ̀ lọ́wọ́. Bó bá sì ti ń wẹ̀ lọ́wọ́, kò sọ́kùnrin kankan tí ó kọjá.
Yìí kàn sáré fi hàn pa yóò mọ ṣiṣẹ́ lọ ní tiẹ̀ ni. Èmi ń kánjú mò ń rebì kan. Ẹ dákun. Yóò fi nǹkan bojú. Bó yẹ kí n sí gèlè orí mi fún, yóò fi bojú bàbá fẹ́ kọjá.
Ìyá wa, gbogbo wa la mọ̀ pé tọmọ bàbá ti ń wẹ̀ lódò, obìnrin nìkan ló ń láǹfààní àti tẹ̀bẹ̀. Kò sáǹfààní farakùnrin láti tẹ̀bẹ̀.
Ẹ wò ẹ ní sórí ibú, mò ń lọ ibì kan, mo fẹ́ tètè rè fi tí ó ṣe hàn lóko ni.
Ẹ wo ìyá wa, tí Adéníkẹ́ bá ń wẹ̀ báwọn, yóò lò tó 30 ìṣẹ́jú.
Nítorí náà, ẹ ní sùúrù.
N tí mò ń wí gan nu 30 ìṣẹ́jú nǹkan ara ìdádúró ni elédùn ò ní dá yín dúró, ẹ jẹ́ pé kí n máa lọ.
Ìyá wa, ẹ wo, ẹ kọ́kọ́ lọ oko, ńgbẹ́ bá dóko ẹ lọ wo gbogbo ibi tí ò bá ń ṣiṣẹ́ lẹ̀. Tẹ́ ẹ bá ti wá wò tán, ẹ ò tọ́mọ bá ti wẹ̀ tán, ẹ òun ó wá padà wá bá yín bẹ̀. Ṣùgbọ́n nìsín.
Ṣé ọgbọ́n lọ nǹkan mi wà bá gọ̀? Sẹ́ni tí mò ń mú lọ sọ́mọ bẹ̀ ni mo tẹ̀lé ni àwa ní Kẹ́mi ọmọ lọ wo kólẹ̀ ń bọ lọ́mọ tí ó yà sí.
Ẹ kọ́ máa lọ bẹ̀ náà, tẹ́ bá débẹ̀ náà ẹ padà wá mú un.
Kẹ́mi ó tún lọ kí n padà wá láì ṣe pé mo fẹ́ lọ rèé ṣe nǹkan kan.
Kí á gbé.
Nígbà mo máa já lọ tẹ́ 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 ń najá mi síbẹ̀ bẹ̀rẹ̀ ajá lẹ́yìn mi sẹ́mi lẹ́yìn náà mo ní mo rè fi nǹkan hàn yàn ẹni kí n máa lọ ná.
Kájọ́ bọ́ bá gbó wa náà la fi ní ojú a.
Sáàkì òkè ọmọ ọba.
Ìyá wa. Béèyàn ò bá tiẹ̀ bẹ̀rù ajá, nbí yóò mọ bẹ̀rù ẹni tó làjá.
Ọ jèrè, ọ jèrè ọmọ ọba, ọpọlọ rẹ ò ní yòrò. Ní tí mò ń wí fún ọ nù nígbà tẹ́mi mú yàn lẹ́yìn tí mò ń mú lọ bì kan bá ní kọ́ mọ́ kọjá, èmi ni kí n kọjá. Sóòrí pé wọ́n ti nà mí, wọ́n ti nà ajá mi nù.
Ìyá wa, ẹ jẹ́ apá ti pé mo jọ ọmọ ọba tí bí n bá jọ ọmọ tiyín gangan sẹ́ẹ̀nì káwọn tẹ́ ẹ mú lẹ́yìn kán wá mọ̀ wo wòwò mi ni. Kò sẹ́ni tí ò ní kẹ́yìn ò mọ̀ kọjá o, torí ìyá mi lẹ jẹ́. Ẹ̀yin náà ẹ worú ọmọkùnrin gọlọtọ gọlọtọ tẹ́ ẹ mú lẹ́yìn tẹ́ ẹ wá ní kó wá wò mí bí mo ti ń wẹ̀ lódò.
Yàrá o, mo ìpè wá wo ojú orí rẹ tó o ènìyàn wá mo ní bàbá ti fẹ́ kọjá yóò fi nǹkan bojú, bóyá kí n tún gèlè orí mi fún un. Ńgbà wọn ni yóò tọ́gbọ̀n ṣẹ́jú kó tó ṣe tán, ojú sì ń Kẹ́mi náà mò ń rebì kan ni.
Ìyàwó èyí tẹ́ ẹ ṣe yìí,
Ó kù díẹ̀ káàtó.
Èmi ò wí báwọn.
Kò dáa rárá.
Àmọ́
Àmọ́
ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ àrèlé, ẹ̀yin ẹ̀ṣọ́ ààfin yá.
Ẹ lọ fi lè hàn báwọn.
Ẹ lọ fi hàn.
Ẹ lọ fi hàn báwọn.
Ẹ bá wa pèrò.
Ẹ gbà mí. Àbẹ́ àgbọ̀rọ̀ burúkú lẹ́nu ẹyẹ. Àbẹ́ aráyé mi lóde. Ẹ àrí tí ń rerí rerùn bí ìyáálé ajá lọ. Ìkòkò tí ọmọ pé wọn ọjà ta tó lórí iná tí ń sàrọ̀ sí èmi.
Adélakin, ọba ìlú Ayédèrè, ṣé o mọ̀ wípé ní tí ó di èyí bá jábọ́ lé lórí, onítọ̀hún á fẹ̀jẹ̀ wẹ̀?
Àfẹ̀jẹ̀wẹ̀, mo jó yé mi, àfẹ̀jẹ̀wẹ̀.
Ní kíákíá, kí ìwọ àti gbogbo ará ìlú kẹ́ ẹ lọ pẹ̀lọ́ fẹ́ẹ̀mí ọlọ́jọ́ gbòdú. Nínú ẹ̀kọ́, nínú ẹ̀kọ́, nínú ẹ̀kọ́.
Ọlọ́jọ́ gbogbo, kí ló dé ìlú lè kókókókó ìlú òrojú ògbógbó lọ́pọ̀ olúkúrúmù.
Kábíyèsí, ihun tí fàyè ń sọ ni wípé àsìkò tó tí a gbọ́dọ̀ pàbí fún òòṣà olójòǹgbòdù, ká sì bu omi ẹ̀rọ lé lórí. Ìlú tùbà, ìlú tùṣẹ́, aboyún ilé bí wẹ́rẹ́, àgàn wọ́n tọwọ́ àlàbòsùn.
Fágbèmí.
Kábíyèsí.
Tí mo bá gbọ́ àgbọ́yé tó sọ ni pé a gbọ́dọ̀ ṣe ọdún ẹ̀là.
Bẹ́ẹ̀ ni Fàṣẹbí.
Ọkàn mi sọ bẹ́ẹ̀ náà. Kí lóhun ẹbọ, kí lóhun ètùtù?
Ẹ ṣe gbogbo nǹkan tá a fi ń bọ òòṣà ẹ̀ náà ni kí tẹrú tọmọ ó sì jẹ́ kí wọ́n mu, kí wọ́n jó, kí wọ́n yọ̀ bàbá. Ìlú tògbọ́tùṣẹ́, ẹ̀mí ọba gùn, ẹ̀mí yóò mẹ́ sagun, ẹ̀mẹ́ kúgbà ìfún wa, ẹ̀mẹ́ jágbárè, ìlú yìí mẹ́ gbòòrò jù báyìí lọ bàbá. Ó tún tán bàbá mi.
Ojú ọ̀nà tiẹ̀ a máa túṣe tó bá ti ń lù á máa dún.
Olójó gbòdú àwọn jẹ́ lọ. Olójó gbòdú àwọn jẹ́ lọ.
Kéré! Kéré! Ó yẹ fetí sílẹ̀ kẹ́ gbọ́. Kábíyèsí wa tìlú Ayédèrè, Ọba Adélákin, ó ní ẹ̀ láti kẹ́ gbọ́. Kábíyèsí ti pa láṣẹ wípé a ó sọdún ẹ̀là, a ó sì pẹ̀rọ̀ fún òòṣà Olóńjògbòdù. Ṣé wíire àbí wíire? Ẹ̀yà ìlú Ayédèrè, ẹ kú ìpalẹ̀mọ́ o. Ẹ sọ fún ọmọdé, ẹ sọ fọ́gbà, ẹ sọ fún onílé, ẹ sọ fún lóko. Àṣèyí sàmọ́dún. Ṣé wíire àbí wíire?
Baálé mi.
Báyìí, Àríkẹ́ òkú.
Ọmọ ọba dúdú etí ẹ̀ kọ́rọ́ Àrẹ̀sà bàbá okùn yìí, ewúrẹ́ kú àmì ewúrẹ́ jiyàn, àgùntàn kú amágùntàn jẹ ká, màálù ló kú lágbèrú ẹ gẹ́gẹ́gẹ́ níwájú ọba, àgbẹjọ́ ni wọ́n gbèrú ẹ̀sìn. Ọmọ kẹ́kẹ́, ọmọ kẹ̀kẹ́, ọmọ kẹ̀kẹ́ ìtìjà 16, mo sùn ní ẹgẹ́, mo tẹnu wépo, wọ́n ta gùn sàlẹ̀ bọ́yọ̀ lédi. Ó ṣeun, ó ṣeun, ọ̀kárí láyé, ọ̀kárí láyé.
Ọkọ mi, elégbòogi àjíjá, elégbòogi àjíwà, nǹkan ò ní sẹ̀mí yín fún mi, ikú tó yáwó ò ní pa yín. Ẹ̀mí baálé mi, ẹsẹ̀ mi o.
Èyí ṣe kí n máa ṣe tó bá wọn.
Ẹ̀bùn mi gbọ́ pé àsìkò ti tó tá a sọdún ẹ̀ là ẹ́ tẹ̀sí mọ̀ pé ó nípa takuntakun tèmi inú kò níbẹ̀.
Èyí ṣe, èyí ti ṣe ẹ̀wẹ̀. Ìhun lẹ̀ fún ọ. Ẹni ó dòkúta mẹ́rù, wọn ni ó mọ̀ bóyá ẹrù fúyẹ́ àbò wúwo.
Ọ̀rọ̀ lẹ́sọ̀.
Àbí èèyàn kan máa gba kánbó lọ́wọ́ mú, àmọ́ àgbà kàtà lọ́wọ́ akitì.
Ó ṣe wọ̀.
Bí wọ́n lẹ̀.
Kò sì sẹ́ni tí ó gbà lè bàbá ọmọ lọ́wọ́.
Ọ̀kárí èyí tí wọ́n sẹ́lẹ̀ tó sẹ́yọ tó hù nígbà tí yóò bá hù yẹ́ fò, ojú wa ni ó ṣe.
Ṣé òrùn tó kù náà ó tá sọ gbẹ̀.
Ọ̀kárí.
Ọdún ẹ̀là Ọlọ́run ó bá a ṣe.
Ọ̀kárí.
Ọ̀sà òkè ó dúró tì á.
Ọ̀kárí. Ẹ̀là ayọ̀, ẹ̀là owó, ẹ̀là ire. Bọ́dún bá kù tó tásìkò àti sọdún, èmi Àjàlá àjí ọmọlégbògì àjísà kí n rí tèmi ṣe. Ẹ tí mọ̀ pé igi tútù lẹ tó náà, igi ọ̀gẹ̀dẹ̀ lẹ fi ń dáná.
Olórí burúkú máa ń ṣàǹfààní ni ọ́. Kó o tó kó o gbàánu bíi tọkọ tó jáde sójú bíi tẹgbẹ́rẹ́ tí mo gún tí mo rẹ́ rí bíi tẹwọ́rọ́, ayé rẹ̀ sì máa bàjẹ́ ní báyìí gbowó mi.
Jọ ń torí Ọlọ́run.
Gbàwó rẹ lọ́wọ́. Ó gbowó mi lọ́wọ́ rẹ léni. Ọbọ̀ ṣe ń wò bí erin, ó gbowó mi lọ́wọ́ rẹ. Wò mọ́ wá wo bàbá ńlá bá kú bàbá ẹni bẹ́ẹ̀ tó máa ní kí n mọ́ gbowó mi lọ́wọ́ rẹ léni.
Jọ ń torí Ọlọ́run wà bá ẹ.
Ẹlẹ́bi ó gbowó mi lọ́wọ́ rẹ. Ó gbowó mi. Olórí ibú bó ṣe ń wò bí ewúro inú gbó. Ó lọ sí.
Èmi ni ò bá ṣe fún ọ tó wà bùlà ṣoṣo tó tó yàn, kí ló dé?
Ẹ ṣeun, ọmọkùnrin yìí ni mo ní kó dákun kó bá ń roko, ó sì kọ̀ kòró, kó sì bá ń gbowó mi. Bí òṣùpá 6 sẹ́yìn, ó kọ̀ kò fún mi lówó, ó ní ìyá òun fẹ́ kú, ó ní ìyá òun ṣàárẹ̀, ó sì ní bá.
Ń gbọ́ arákùnrin, èmi ló dé tó gbowó rẹ̀ tó wàá fẹ́ ṣiṣẹ́?
Sákì, Sákì o, ara ìyá mi ni ò yá. Mo sì ti sọ fún pé kó wá mú mi lọ sóko ọ̀hún kí n lè lọ bá a ró, kò sì dáhùn.
Ń gbọ́, ó ti ṣe tán àti bọ̀ roko, ìwọ náà mú lọ kọ́rè sanko.
Mo ti mélòó mi lọ, ó ti bá ń san, kó sì bá ń gbowó mi, kò fún mi lówó mi.
Kódà bó bá rí bẹ́ẹ̀, a lè fi taratara dá a lẹ́bi.
Ara ìyá rẹ̀ ní ọmọ ìyá wúrà wa sì làwọn òbí wa. Ọlọ́run ò ní jẹ́ kí tẹnìkankan wá wọ mi báyìí o. Ń táwa ṣèrè arákùnrin.
Sákì o.
Bó o lára ìyá mi rẹ?
Ó balẹ̀.
Elédùwà bá ń fún wọn lálàáfíà.
Àṣẹ o.
Nǹkan kan báyìí ò ní ṣèyọ ọ̀hún.
Àṣẹ o.
Wọn ó jèrè rẹ̀.
Àṣẹ o.
Ń tọ́sí ni pé ọ padà sábà yín báyìí. Kọ́ ọ̀rẹ́ bá ń tọ́jú ìyọ́ ọ̀hún. Ní sùúrù. Áwù! Ń gbówó lọ fẹ́ gbà. Ẹ̀ ń kò sí wàhálà. Ìwọ tẹ̀lé mi ká láàfin. Ń fún ọ lówó. Ìwọ rè bá ń tọ́jú ìyá mi.
Sákì, ẹ ṣé o.
Áwù! Ó burú o. Ẹ wo, ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ jẹ́ á lọ. Gbówó rẹ lọ fẹ́ gbà.
Ọlọ́jọ́ gbogbo kí ló dé ìlú lè kókó kókó ìlú òkòtì ògbógbó lọ́pọ̀ olúkúrúmuṣu.
Kábíyèsí ọba Adélákin, kábíyèsí o, mo kí yín, ẹ kú palẹ̀mọ́ o. Mo kí yín, ẹ kú palẹ̀mọ́ òrìṣà ẹ̀tàn tẹ́ fẹ́ bọ.
Abọ́rẹ̀, òrìṣà ẹ̀tàn? Èmi ò bọ òrìṣà ẹ̀tàn. Ọdún ẹ̀là òun la fẹ́ ṣe.
Ọdún ẹ̀là kọ́ lẹ fẹ́ ṣe, ọdún ẹ̀tàn lẹ fẹ́ ṣe. Tí kì í bá sọdún ẹ̀tàn, àmọ́ ẹ̀mọ́ ẹ̀là kókó kámọ́kànlé, àmọ́ ẹ̀lànà gàràgà kámọ́kànjà. Ń bọ́lá ti rí wẹ̀rí.
Ìwọ gẹ́gẹ́ bí abọ́ rẹ̀ ló sì pa obì fóṣà.
Èmi pa bí ẹkùn ọmọ òsárínú ni wọ́n tọwọ́ bojú òrìṣà. Èmi kọ́, èmi kọ́. Ẹ lọ wẹ́lẹ̀ mi tí ó tọwọ́ bọ̀, kì í ṣe mi. Ilẹ̀ rèé, ọ̀run rèé, bórìṣà kan bá laago lórí òrìṣà nínú ìlú tá a wà yìí, tí n bá ṣèmi, kò sí nǹkan kan bẹ́ẹ̀. Bàbá, ẹ gbàgbé ẹ, ẹ gbàgbé ẹ. Tẹ bá rò pé ní nǹkan kan tẹ dì sí kọ̀rọ̀, tẹ fẹ́ jówó lójú òrìṣà, kò sí ń tọ́jà.
Abọ́ rẹ̀, èmi náà wá ń bá ẹ sọ̀rọ̀ báyìí gẹ́gẹ́ bí kábíyèsí ọba Adélákin ti ìlú Ayédèrè pé ìwọ abọ́ rẹ̀ ló gbọ́dọ̀ pa obì fóṣà.
Kì í ṣèmi. Tẹ́lómi bá sì dédìí ẹ̀ tó lóun ó tọwọ́ bojú òrìṣà, iná jọ.
Ẹ má sọ bẹ́ẹ̀ mọ́, abọ́ rẹ̀, má sọ bẹ́ẹ̀ mọ́. Èmi kábíyèsí aláyélúwà Adélákin tìlú Ayédèrè tó ba lórí òòṣà, tó ba lórí ohunkóhun pẹ̀lú abọ́ rẹ̀ tó wà lùi, mo pa láṣẹ fún ọ, lọ pa mi fóṣà.
Ẹ fọwọ́ rolu, ẹ fẹ́ gera yín jẹ. Èmi kọ́, èmi kọ́. Tẹ bá ṣe tán tẹ fẹ́ bọ́rìṣà, ẹ wojú ògidì, ẹ paramọ́. Bàbá, ọdẹ tí ó sanra jẹ́ nínú igbó yóò mú sáná lọ. Ọdẹ tí ó pẹran tí ó kìbọn yóò mú tùfù àtẹkùrú. Ẹ jẹ́ wọn ó dán wò. Sẹ́ẹ̀rí kàì wọ́n gèjè ìka wọn fúnra wọn ni wọ́n gèjè. Ẹ jẹ́ wọn lọ tọwọ́ bójú òòṣà.
Abọ́rẹ̀! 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 Wọ́n fi lùkẹ̀rẹ̀ gbé ọsẹ pé wọ́n sì wọ́gbó lọ.
Má tún fìlà mi, má tún fìlà mi, má tún fìlà mi gẹ̀. Má tún fìlà mi, má tún fìlà mi, má tún fìlà mi dé. Ee, má tún fìlà mi, má tún fìlà mi, má tún fìlà mi dé. Ìjódìjó níyàwó kẹ̀kẹ́ sísọ sílé sọ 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 sọ. Ẹlẹ́mu sórí ikú lè bá sọ fún ẹni kú wọn fún ẹ kẹmẹ gbọ́ o. Owó kò tẹ́mi fáńfáń mi ti má débi. Àwọn akèrègbè mu yìí mo máa ń rà débi pé màá sọ pé kí wọ́n fáńfáń kó máa gbowó lọ́wọ́ ẹ̀lẹ́ ọkọ̀ ṣòkọ́kọ́ líbi. Ṣé sọ kúrò tó ń wò yìí? Ó kú ló mọ̀ lédi màá sọ fún ẹ. Eléyìí ṣe púpọ̀ lọ́wọ́ mi. Sọ́gbọ́n eléyìí ṣe púpọ̀ lọ́wọ́ mi. Nígbà tẹ́mi fáńfáń mi tí ò tí ì sòwò lọ́wọ́ mi, àwọn lè pẹ̀lú àwọn lè máa ń máṣọ sí mi lọ́rùn, wọ́n máa ń fún mi lóúnjẹ. Ṣọwọ́dà alípò tó lè dùn akẹ́mẹ́ gbé mi sí kémi fáńfáń wá pàdé wọn níbí kí má lè ní kọjá ẹ síbi lọ́rùn. Bá mi fún ọ ní ẹ̀ha ẹ̀mú 12, èmi ni máa sanwó ẹ̀ fún ẹ tó ń gbọ́.
Ṣé ó rí i pé ìwà tiwa dá ń lu yìí? Ó dá kí ọ̀ máa wùwà rẹ̀. Ó ti yẹ ó ti rí kankan o, bọ́ọ̀rọ̀ bá ṣe ń débí wọ́n á tún ní kó máa fún wa sí ni.
Tó bá tẹ̀ ń wẹ́ ni rẹ̀ mú fún ẹ, ó wá jẹ́ kẹ́ràn má jẹ́lé. Ìtò tẹ̀ rà gan-an ṣé ó ti sanwó?
Ẹ má máa ròyìn ọ̀pìn. Ẹ má máa ròyìn ọ̀pìn.
Ẹ tẹ̀ ní sùúrù ní sùúrù gẹ́gẹ́ mi fara ká mẹ́gbẹ̀ẹ́ níbi rẹ̀. Ẹ lè mo jẹ.
Mo ṣàmọ̀ pé kó tó kúrò mi báyìí wàá sanwó mi.
Ẹ kò sí yọnu. Tó bá gbowó níbi wà lọ gbà nílé mi.
Níbo?
Nínú yàrá mi.
Ẹ kú jòkó.
Ẹ mọ́ o.
Ẹ kú jòkó.
Lóògùn ọ̀fẹ́ o.
Akínyìn o. Akínyìn.
Ọrọ̀ ajé mọ̀ ń lọ ń bí. Ẹ kú ọrọ̀ ajé o, ẹ kú ọrọ̀ ajé.
Àṣẹ di pé lérí ìbú ni. Àbí kò fẹ́ dáa fún yín ni? Kò fẹ́ dáa fún yín ni. Wọ́n ń kí yín ẹsẹ̀ tó ń fèsì. Ẹ̀ ń dáhùn lóhùn padà. Ẹ wọ̀ ẹ̀jẹ̀ kí n máa sọ fún yín kó máa yé yín nìsín yìí o. Ẹ ti rúfin o, ìyàgbẹ́ jẹ yín.
Rúfin bíi ti báwo?
Ó lárúfin bíi ti báwo, ẹlẹ́nu dẹ̀rẹ̀dẹ̀rẹ̀ bí àpò yẹ̀pẹ̀. Sẹ́yìn ò mọ̀ pé tá a bá fẹ́ ṣọdún ẹ̀ lánàá lu ìwà ìta bá ti dájú ẹ̀sán náà pẹ̀rẹ́, ẹnìkankan ò gbọ́dọ̀ pàtẹ ọjà mọ́. Ẹ wá lẹ̀ ń pàtẹ ẹmu. Fúndé yìí ẹ ti jẹ̀bi ọba.
Ẹ má jà dààmú ara wa púpọ̀. Ìlú tí ò sófin ẹ̀sìn ò sí ń bẹ̀. Ìlú tẹ́sẹ̀ bá ti wà òfin bẹ́ẹ̀ nù. Ẹ̀yin ọkùnrin méjèèjì ẹ kó kínní ẹ kó kó lórí igbá wọn.
Bàbá ó yẹ kẹ́ ẹ jẹ́ ká.
Ẹni tó bá ṣe náà dandan nù wọn, ẹ nà wọn.
Ọbẹ̀ dé láàfin.
Ìyá mi.
Kí ló dé? Sí òsì kí ló fẹ́ kú?
Àwọn oníṣẹ́ ọba ni.
Oníṣẹ́ ọba.
Wọ́n ti da gbogbo gbánu.
Àwọn oníṣẹ́ ọba wọ́n dé ibi ọjà àti tèmi, gbogbo ẹmu tó wà lórí igbá mi wọ́n dànù.
Wọ́n ti da gbogbo ẹnu, wọ́n ti da gbogbo ẹmu nù, gbogbo ẹ̀ lọ́ti dàdùn tán.
Dákun, kí wọ́n ló ṣẹlẹ̀ ó tó fi dàmí lọ́jà nù?
Wọ́n pè é pé wọ́n fẹ́ ṣọdún pé kò yẹ kẹ́ tó gbá.
Àwọn oníṣẹ́ ọba wọ́n wọ ibi ọjà tèmi, wọ́n mú gbogbo ẹ̀ wọ́n dànù. Wọ́n ti da gbogbo ẹmu nù pátápátá. Ẹ gbà mí. Wọ́n wá nítorí wípé mo mọ̀ pé wọ́n fẹ́ sọdún ọba. Dúró, ṣé ọdún mi tún wà ní àbọ̀dún ẹ̀rọ tó kù ọjọ́ 7 tá a fẹ́ ṣe lónìí ni wọ́n ti ń dọjà nù sí? Ṣóun náà ni àbọ̀dún mi?
Wọ́n ní ọdún ẹ̀là.
Wọ́n dọjà tèmi nù lọ́dún tó yẹ kó dijọ́ 7 lónìí ká tó ṣe. Ẹ gbà mí. Ìṣó náà. Nsọ́nsọ́nsọ́nsọ́ jáde. Wọ́n dọjà tèmi nù.
Ẹ bá wa pẹ̀rọ o.
Kẹ́kẹ́. Àbíṣẹ́ kìí kẹ́kẹ́ àtẹ́lẹsẹ̀
láfi là ṣọ̀gbọ́n náà.
Àwọn àyà òṣùrùngà ńkọ́?
Àwa là ń kọ́ wa làwọn láì lábẹ́.
Gbogbo yẹn lẹgbẹ́ mi. Ọ̀rọ̀ tá à ń bábọ̀ láti ìpàdé tó kọjá ìlà fẹ́ forí ìkókó rẹ̀ ṣọ̀ọ́dún lónìí. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi o, ohun tí mò ń rí ẹ̀ mọ̀ rí. Ṣáà wò ó. Ẹ rí pé nínú ìpàdé wa tí ò ní ohun ẹyẹ ńlá tutù.
Bẹ́ẹ̀ni.
Ẹyẹ ńlá, mo ṣe bí làwọn mi ní bàtà ń ké lódò ìfẹ́. Ẹ wá ṣàlàyé ohun tó bá ṣẹlẹ̀ fún wa.
Ọ̀kàrẹ̀, òkú àkíyèsí. Ọba Adélákin ló ṣẹ̀ mí. Ọba Adélákin ó fẹ́ sísín kù, yóò sì ń fọwọ́ ra mú. Kádélákin ó wá ẹni tí ó jẹgbá rẹ̀ nínú ìlú Ìkọ́mọ̀rí kó jẹ́ èmi. Kọ́ba Adélákin ó rán àwọn ẹ̀ṣọ́ rẹ̀ pé kí wọ́n lọ jẹ́ gbogbo ọjà mi run kí wọ́n sì bàjẹ́.
Ó bùkún yeye.
Sẹ́ẹ̀rí pọ́nrọ̀ mọ́dìí rẹ̀ ò máa wòdì.
Bẹ́ẹ̀ni. Ìyá rẹ̀ tó sì máa ṣá òwì fún un.
Kò wí fún un.
Bẹ́ẹ̀ni.
Yèyé, nígbà yìí lẹ̀ ń káàánú wọn tẹ́ ẹ ní apàdé mọ́. Ní báyìí, ẹ jẹ́ ká máa bímọ ọ̀rọ̀ sí gbòòrò àdúgbò ni. Bẹ́ẹ̀ni.
Ìtẹ́mi rò tẹ́lẹ̀ pé onílùú ni wá, onílùú ò sì ní fẹ́ ó tú. Àmọ́ ní ètí ọba Adélákin wá ṣe yìí, ó ti sọ̀kò lòrùlé.
Ó gbọ́dọ̀ gbóhùn.
Béèyàn bá sì sọ̀kò lòrùlé yóò gbọ́ wọn lé.
Bẹ́ẹ̀ni.
Ó ti tọ́ kánírù mọ́lẹ̀. Béèyàn sì tọ́ kánírù mọ́lẹ̀ yóò rí kẹjọ àfàyà.
Bẹ́ẹ̀ni.
Ajá Adélákin ti tẹnu bẹ̀gún. Ajá tó bá sì tẹnu bẹ̀gún gbogbo ẹnu ẹ̀ kíkẹ́ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ẹ wo, àṣẹ ti gùn.
Ẹ ń gbẹ́bọ̀, ṣé máa pààrọ̀ fún ẹ? Ọmọ bá yàrá wa o,
Tó wá rí ohun tó tẹ̀ wà lọ́kàn mi nísìn, mo ń rò lọ́kàn mi pé kí n yẹ́nu ìfẹ́ kan, ṣé kò ní gbà fún mi ni?
Yọ gbà fún ọ. Ó kàn jẹ́ pé ó lè má fẹ́ gbà fún ọ nítorí pẹ́rú ni ó. Ó pé sì jẹ́ ti bàbá tọmọ kó má làálàá.
Ṣẹ́rú ni mí ni.
Má jẹ́ ń tàn, ẹrú làwa méjèèjì.
Ìyẹn ń gbẹ́rú ni mí.
Ẹrú tèmi kẹ́yà.
N kò mọ.
Kéké, ó yá, tẹ̀lé mi ká lọ.
Àrẹ̀mọ, Àrẹ̀mọ, ẹ má bínú, ẹ má bínú, ẹ yà pé má bínú. Ẹ̀yìn tó dá yín dúró, ẹ̀yìn sì tó pè yín padà. Ṣùgbọ́n tèmi ń wò ní pé kábíyèsí wọ́n sọ pé kẹ́ ẹ má jáde, tọ́ bá wá jí àbí tọ́ bá bọ́ sí gbàgede, tọ́ bá wá bá yín gbàgede, ṣé wọn ò ní bínú báwọn?
Kọ́mi láyé gbé, àrẹ̀mọ ní mí, nítorí sì wù mí rí mo lè ṣe.
Ẹ dákun, ẹ má bínú, ẹ má bínú. Èmi ò bá ní kẹ́ ẹ jẹ́ ká tẹ́tí sí ń gbẹ́bọ́ wí yẹn, ẹ má bínú.
Ó dà, ó dà, nǹkan tẹ́yìn méjèèjì sọ ọ̀rọ̀ wà ń bẹ̀. Ṣe rí ntẹ́mi náà ṣe ni wípé mo ti rí pé kábíyèsí ti sùn, wọ́n ń rẹjú lọ́wọ́ ni. Nígbà tí wọ́n bá fi jí ní ti padà dé. Ẹ̀wọ̀n fẹ́mi ò fẹ́ràn kí n kàn jókòó sí ààfin kí n má lọ bì kankan. N fẹ́ lọ mẹ́wọ́n bí aha méjì kí n tó padà wá sáàfin ni, ká lọ jẹ̀gbádùn láàrin ìlú n tá n lọ nù. Ẹ ó yá.
Èmi ló yẹ kí n tẹ̀lé yín kẹjẹ́ káwọn eléyìí ó dúró.
Ẹnu nìfà wà bẹ́ẹ̀ tí ẹ rí àbọ̀ ra nǹkan bọ̀.
Ẹ lé mẹ́mi náà dájú kí n
Ẹ ó mú kú mu.
Olórí ibú ọmọdé kù yìí, ayé àfi dùn.
Olójó gbogbo ẹ̀rọ òṣàlùwò gbọ́dọ̀ bínú.
Ẹ̀yin ìlú, ẹ̀yin ìjòyè, ẹ máa fògójà èé ṣe.
Àbọ̀ rẹ̀ èdè tó ń wá pé èé ṣe. Ṣé bẹ́ẹ̀ náà rí pé lu òrọ̀ gbọ́, rògbòdìyàn ti bẹ́lẹ̀ nílùú, gbogbo ẹ̀ náà ló jálù mọ́ra wọn, ajálù bàjá pọ̀, gbogbo ẹ̀ ló ń ṣe gbogbo ìlú jágajàga lórí àpẹ̀rọ̀ fún òòṣà Olójòǹgbòdù yìí. Ọba dẹ̀ pàṣẹ pé ká lọ ṣọdún, ẹ̀yin nira ẹ a gbọ́dọ̀ ṣọdún. Ẹ kí ló ń ṣẹlẹ̀? Ẹ já ṣọdún ká pẹ̀rọ̀ fún òòṣà yìí kí ìlú túbà kó túṣẹ àbí.
Ìyá, èmi kọ́.
Tàwa ni?
Kì í ṣe mi.
Ta ni?
Gbọ́ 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 gbọ́, ah, kí ni sọ báyìí? Bóun láṣẹ fèèyàn tó yà wòdì tí ò ní lè gbẹ́ díẹ̀.
Ó sú mi o.
Oyè tó jáde, iṣẹ́ tó yẹ kó ṣe fún lùrè ọwọ́ akàn oníbò rẹ̀ wà, kí ló ṣẹlẹ̀? Ọba pàṣẹ tún rọ, kí ni ń gbénu ẹ̀ gan? Kí ni ń gbénu ẹ̀ gangan?
Èmi ní wọ́n fi joyè àwòdì tí n ò lè gbẹ́ díẹ̀.
Ẹ kò lè padà sí lẹ́nu o.
Ó fẹ́ jọ bẹ́ẹ̀ náà.
Mo lè gbàsà, ẹyẹ lè gbẹyẹ jẹ. Àmọ́ èmi kọ́. Ẹ̀yin ìjòyè yìí, ẹ fi làákàyè ṣe o, ẹ fi làákàyè ṣe o, kó má jẹ́ pé ibi tẹ́ ẹ gbìn sí ibẹ̀ kọ́ lẹ́ẹ̀ ti ká o.
Ẹ sọ fẹ́ gbọ́, sọ wá rí tó ń pa bí òwe bí òwe yìí tó ní wọn mẹ́ni tó ṣe tó fi wò pé lọ́kàn ara rẹ àfi kò ní ìlú ìlara. Sọ wá fẹ́ gbọ́, bọ́ bá ti sú ọ tó yẹ ìsú ọ tó lè jẹ mọ́, dákun gbóyè lẹ̀ fẹ́ni tí ó máa ṣe ojúṣe tó yẹ kó ṣe fún ìlú. Ọmọ pé ara ní gbogbo ìlú báyìí nísìn, ìwọ lọ sí wà ní ipò ẹni tí ó tu gbogbo ìlú, ó sì yarí kanlẹ̀. Kí ló dé? Káni tí mo lè ṣẹni sẹ́wọ̀n ò ti ní lọ ṣe fún ara mi.
Ẹ gbàṣẹ mi ṣe lójú ayé mi, ẹ̀yin kọ́, ẹ̀yin kọ́.
Ẹ pàṣẹ pé kọ́ fún òòṣà Olójòǹgbòdù.
Mo lè pàṣẹ, mo lè pàṣẹ. Ẹ wo bí tọ́rọ̀ náà bá yé yín ju bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀ lọ, ẹ má bá ti ń lọ, ẹ má jẹ́ kí wọ́n rán yín ṣẹ́ orogun.
Ọ̀dà gbọ́, bàbá wa ń kí bàbá ń sà bọ́bá lọ́ọ̀ mẹ́ni òkú wojú mi dáadáa nígbà míì tèmi rẹ̀ ó bá fèrè ra inú ìjà láwa o, torí bá wẹ̀ lómi tí ó ṣe ojúṣe rẹ̀ lójú ayé rẹ̀, á sì gbàṣe rẹ̀ ṣe tí nǹkan kan ò ní ṣẹlẹ̀. Já lọ.
Ọmọ tí ń lọ, nǹkan mi ilẹ̀ tún wá lẹ́nu ẹ̀, ó ti ń bínú lọ.
Ènìyàn abẹ̀mí, ènìyàn abẹ̀mí. Ojú tẹ́ fi rí kó lẹ fi ń wò ó. Ó mà ṣe o, ọ̀rọ̀ tó lè gba ṣòkòtò ń di yín tí ó gbà wọ̀ tẹ́lẹ̀ tí ó gbà gbádà lẹ́ńkọrin mọ́lẹ̀ sí.
Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú àgbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ àgbọ̀ àríjà àgbọ̀. Ẹni wá ṣoṣo àrí ṣoṣo. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ. Adìyẹ bá lókun, ara òrókùn, ara ò rẹ́ dìyẹ. Tani gba kátà lọ́wọ́ akitì? Olójògbòdú.
Ẹ̀yin ẹlẹgbẹ́ mi. Ẹ̀yin ẹlẹgbẹ́ mi, àṣì ẹ̀jẹ̀ ọmọkùnrin yìí dùn tó báyìí, kódà ó dùn ju gbogbo èyí tí mo ti ń mu lọ. Ṣé ẹ rí tí mo gbé sẹ́nu báyìí tí mo ń gbọ̀n ń gbọ̀n ń gbọ̀n, ọkọ̀ mi wá tutù pẹ̀sẹ̀. Ṣé fi tí wọ́n jẹ ló ń wí? Ṣoré mi, ọmọ kókó ni mo jẹ. Mo jẹ́ ọdún pín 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 pín.
Àforíbalẹ̀ fẹ́yẹ ńlá.
Ẹ ṣeun, ẹ ṣeun. Èmi náà kí yín, mo kì yín. Mo dúpẹ́ lọ́wọ́ yín fúnṣẹ́ takuntakun tẹ́ ẹ ṣe. Ẹ̀yin ṣáńgá abẹ̀gún ìjàláyà, olóńgbò dúdú etí àjà. Ẹ wo, ọjọ́ wa ti lajú, ó ti fara wọn lẹ́ẹ̀ni. Oòrùn wa ti là wà, ó ti fara ẹ̀rọ lẹ̀. A ti bímọ tuntun sílùú, tẹrútọmọ ti ń bá wa gbé. Tẹ́fẹ́ gbọ́? Ṣé ẹ rí àwọn ọmọ ọ̀rọ̀ tá a bí sílùú Ayédèrè? Gbogbo wọn ti mọ̀dà, wọn ti ń bá wa kọ́. Tó túmọ̀ sí pé mi yọ fàárọ̀ mọ́ rárá. Kálukú tí ń rí tiẹ̀ mú gbọ́n bẹ́ẹ̀. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ pẹ̀lú wọn ni. Bẹ́ẹ̀ ni wọ́n rí ìyàwó pè ń bàbà. Wọ́n rẹlé, wọn ò ní délé. Wọ́n roko, wọn ò ní dóko. Ẹ wò, ẹ kúṣẹ́. A ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o. Ẹ káre, ẹ káre, ẹ káre, ẹ ṣeun.
Ẹ gbogbo ìlú wa. Ẹ bá wa pẹ̀rọ. Ẹ bá wa pẹ̀rọ. Ẹ bá wa pẹ̀rọ. Abọ́ rẹ̀ ẹ bá wa.
Elédùmarè, mi tún ẹ pè lẹ́jọ́ o, mi tún ẹ pè lẹ́jọ́. Odidi ọmọ àrẹ̀mọ. Adéwálé.
Ìyálóde, ìyálóde. Adéníkẹ́, níwọ tó yẹ kó o máa bá olórí sọ̀rọ̀ tó wá ń ṣe báyìí, eléyìí kọ́ ló kàn án. Ó yá lójú ẹ̀ olórí. Ó fẹ́ kó mọ̀ pé orí bíbẹ́ òun kọ́ lóògùn orí fífọ́ o. Tó o bá sunkún láti ní ìlàjì ọ̀túnla mẹ́ta, ó máa ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kọ́ lọ́ má jà dé rírú ẹ̀ mọ̀ ló dẹ̀kú tá a máa gbà ládùúrà. Ẹ wá gbọ́ o, inú ààfin nìkan kọ́ ní nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o, ó ṣẹlẹ̀ káàkiri àárín ìlú ni.
Ooo. Ibi rẹ̀ ń pa mí bá ìyá mi kẹrì ti jáde. Kí n máa jẹ o, kí n máa jẹ o.
Dẹ́kun mi, dẹ́kun mi, ṣe bí òpó òun ó wá dúró dè mí lé ni? Dákun, ṣé kò sí ìjókòó ni? Ọmọ èké yóò tójú mi wọgbọ́n, yóò wá pé ọ̀ ẹ̀ kí ni ń dún Adékun mi. Ará àdúgbò, bàbá Bísí, ẹ gbà mí o, dẹ́kun mi, dẹ́kun mi.
Ọ̀rọ̀ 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 ẹ̀fà Òkúṣọlá ni o, Òkúṣọlá ni o, tá ń bẹ́ẹ̀ lù ẹ̀pà yọ̀ọ́ Òkúṣọlá wà ní Òkúṣọlá ti kú. Ọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀pà ẹ̀ tá ń bẹ̀ ọ̀rọ̀.
Aláṣọ mi méjì mo fi rí ṣé lóòótọ́ kí wọ́n dé wọ́n tẹ́lẹ̀ báyìí. Mo ní mo fojú mi
Kí wọ́n máa rí tàjé ṣe.
Kí ló ń ṣẹlẹ̀ níbí?
Àpàdé ló kú o.
Káàrà jẹ̀lé jámọ̀ lọ, jámọ̀ lọ. Yàrá. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Kò ní jẹ́ mi lówó. Yé, ọ̀rọ̀ yìí wọlé ni mò ń bá lọ. Yé, mò ń bọ̀, mò ń bọ̀, mò ń bọ̀.
Ìdí tó fi ráwọn olóyè níbí ni ẹ̀tọ́ wọn fi lọ sọ́hun tí mo ní kó jẹ́ kémi wá báyìí lóbìnrin sóbìnrin. Bó ṣe ń ṣe yìí, ó tún máa dá rẹ̀ sínú àgọ́ ara ẹ̀ ni. Torí Ọlọ́run ló falálẹ̀ bẹ̀.
Ìyálóde, tani mo fẹ́ ro tèmi fún?
Àyàfi mi nìkan ṣoṣo.
Odidi ọmọ.
Ẹ odidi ọmọ ni lóòótọ́. Gbé kúrò, ẹni bá wá ní kò dùn ẹ pé wọ́n ṣe kinní kò ṣe bákan, kó nú ẹ̀kúnlẹ̀ kó sọ pé kí irú ẹ̀ ṣẹlẹ̀ sóhun. Ó ti tó jọ olórí jọ. Wo
Gbọ́ yín o.
Bá sọ wípé kinní kan ṣe bá dé Níkẹ́ ni tọ́lọ́ dẹ̀ ṣe kó Ọlọ́run gbàdúrà tó náà kó dẹ̀ bímọ nísìn, ọmọ tí ń dé púpọ̀ ní ilé ẹ̀ ní jọ torí Ọlọ́run. Adéníkẹ́, ó ti tó o, ó ti tó o.
Ìyálóde, ọmọ méjì péré níyà mi bí. Èmi àtàdéwálé nìkan ni. Ta ni mo fẹ́ pè bàdámọ̀ ọ̀rọ̀?
Wo bí Ọlọ́run ní ṣẹ́ níwọ nìkan ṣoṣo o. Ọlọ́run ní ṣẹ́ wọn níwọ nìkan ṣoṣo, má máa sọ bẹ́ẹ̀.
Ó ti kí mi nìkan.
Kò ní kú wọ́n nìkan. Àṣewọ́ tó yẹ kó máa bẹ olórí Adénìkẹ́, mo sọ fún ẹ, ó ti tó bẹ́ẹ̀, ó yá panu ẹ̀ mọ́. Ọlọ́run kò ní ṣe níwọ nìkan ṣoṣo jọ torí Ọlọ́run, lágbára Ọlọ́run.
Ìyálóde, mo ti gbọ́ ọ, mo sọ pé tèmi.
Kódà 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 kódà.
Ẹ kábíyèsí, tí ń dábọ̀lẹ̀ bá ń sọ tó bá yé mi dáadáa, olóríṣẹ́ tẹ̀ ń rán wá kò bá òun lé ìyàwó òun ló bá ọwọ́ ní tẹ̀ ń sọ òye òun pẹ́kẹ́ tó sọ.
Ẹ sọ fún abẹ́ kọ̀
Ṣé ìwà bá sọ̀rọ̀ tì ní.
Abọ́rẹ̀ abọ́rẹ̀, ṣàkàtà pàrọ̀ alágbàlagbà sítọ́ ìtọ́ tó bá yí láyìí jù yóò gbòkè ẹ̀nu ni.
Bẹ́ẹ̀ni.
Àìtó lóòótọ́ sí ní kọ̀ọ̀kan díjú, alákàn díjú, àkèrè díjú, ọ̀pọ̀ ní mi kọ̀ọ̀kan lọ́nà gbogbo.
Tí ò rújú.
Nǹkan méjì ni mo sọ o, ọ̀nà méjì ni mo là lẹ̀, ó sì gbọ́dọ̀ tọ̀kan mẹ́ nínú kó o pa obì fún ọ̀sà tàbí kó o fìlú lẹ̀.
Ó bá tán.
Èmi ẹlẹ́yàwó sùn alẹ́kùnrin báwọ̀ bọ́ yẹ mi ò lé fàfà àwọ̀dọ̀ kí lọ́rọ̀ dé bá kẹ́yìn ó fìlú lẹ̀ níbi tá a forí mi sọlẹ̀ sí ẹ̀yin ọ̀tán ẹ dànù ẹ mẹ́nu kú omi yún. Mo fi dá yín lójú wákàtí ọ̀wọ̀ yìí o, n ò ní náwó sóòsà, mo sì ní pọ̀lù.
Ifá pàṣẹ ọ̀run mi làárọ̀, ikọ́ ló máa múnú méjèèjì.
Èyí wò ṣe ọlọ́pàá nínú ẹtì wọn lójú ní. Tó bá tún kò ní ẹ̀rọ tó fara bọ́.
Ẹ̀rọ ìfá ló pa.
Ẹ kàmí ẹ jọ ayé lè wa o nígbà tó nà mí o, ayé lè wa nígbà tó kọ́ kí bòmí ẹ jáde, ẹ jáde.
Kábíyèsí, sáwà nà padà nígbà téèyàn sọ pé òun alékúwọ́dọ̀ lójú yín nísìnyí.
Ẹ bá filẹ̀, ẹ bá filẹ̀.
Táwọn ò sì lé nǹkan kan wọ́bi kankan.
Ọtún ẹ jáde yàrá de ẹ jáde ẹ jáde.
Ìwọ jókòó síbẹ̀.
Ẹ bá filẹ̀,
Sáwà lù ní báyìí sáwà lù ní nígbà tí ìṣèjọba wa náà.
Ṣé ìta wa
Ṣé ìta wa náà? Ẹ ẹ yà mọ̀ sí nǹkan.
Òòṣà olójòǹgbòdù ayíbiri bíi ike, amọ́roro bíi ẹ̀làlẹ̀kẹ̀, ó funfun pìn bí ẹyin bó èpo. Èmi ọba Adélákin ni mo wá pẹ̀rọ̀ sí ọ lónìí, kó túbà faraàlú, kó túbà fara oko, kéku ó ké bí eku, kẹyẹ ó ké bí ẹyẹ, kọ́mọ èèyàn fọ́n bí èèyàn. Mo pẹ̀rọ̀ fún ọ lónìí, mo pẹ̀rọ̀ fún ọ lónìí, mo pẹ̀rọ̀ fún ọ lónìí o.
Kí ló dé ìlú lè kókó kókó ìlú òrojú ògbógbó lọ́pọ̀ olúkúrú.
Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ agbọ́n, àríjà agbọ́n.
Olójògbòdú dé ṣé mọ́lọ́lọ́ tí ń gbé ìkúlẹ̀ Ẹlẹ́dùmarè.
Tí ń bẹ níbẹ̀ gangan ẹ sọ fún wa.
Olójògbòdú dé òrìṣà mọ́lọ́lọ́ tí ń gbé ìkúlẹ̀ Ẹlẹ́dùmarè. Mo fọ́ ikú pẹ́, mo fọ́ àrùn pẹ́, mo bẹ àlùkànbẹ̀lẹ̀ lọ́wọ́ ẹ̀.
Fẹ́ gbọ́, o tún tọ́ bọ̀ mí lọ́fun, òun fọwọ́ ro ìfún. Má jẹ́ bínú kábíyèsí ẹ olórí, má jẹ́ bínú sí ọ olórí, má jẹ́ kí bínú sí ọ.
Kábíyèsí, ẹ mọ́ bínú, kí ló lè bá àtùbà kó lè bá àtúnṣe. Òun náà ni gbogbo tèmi náà ṣe ń sọ ohun tí mò ń sọ nígbà tẹ̀yìn àti abọ́ rẹ̀ wá.
Máa bẹ́ẹ̀ jẹ́ olórí, olórí máa bẹ́ẹ̀ jẹ́ ọ̀rẹ́ akọ. Mo nílò ọ̀fẹ́ gbórúkọ ọmọ rẹ̀, kí ni sí ọ náà.
Bàbá mi, ẹ mọ́ bínú. Ṣé rí gbogbo ohun tó lórí ń sọ, ọ̀rọ̀ àárín mi wọn ni.
Aṣọ máa lè ní ọ. Aṣọ fún ìyá rẹ lọ́jàjẹ, aṣọ wù ìyá gbọ̀n ọlọmọ rẹ, wọ́n kọ́ ọlọ́mọ, wọ́n sì gbé wọn lọ́sẹ̀ pé ọ̀yá ẹ̀fà fún mi lẹ̀, ẹ wọlé lọ, ẹ wọlé lọ, ẹ wọlé lọ.
Bàbá mi mú.
Wọ́n lè kọ́ mi, ẹ wọlé lọ.
Kábíyèsí, ẹ má bínú, àwọn olóyè ń dúró dè yín gbàgede.
Mi ò fẹ́ lóye, mi ò fẹ́ lẹ́yìn kankan nu yín, mi ò ní jẹun, mi ò ní sùn, ẹ̀kọ́ mi, ẹ̀kọ́ mi, mi ò fẹ́ lẹ́yìn kankan, ẹ̀kọ́ mi.
Olúwa gbà wá o. Olójó gbòdú.
Olórí ìbú ni ló ń ṣe é gidi kẹ́mẹ́kẹ́ ṣùgbọ́n.
Ẹ wo bí ẹ fọ̀rọ̀ wèrè yìí lẹ̀ o, olórí ọ̀dọ́, àwọn ọ̀dọ́ àlùkájọ́bì ó ti sú wa o, àbí òsùn yín ni?
Ó ti sú wa.
Olórí ọ̀dọ́ afúnyíjọ yàwòdì ẹ lè dẹ́ẹ̀dì yẹn gbé, àbí kí wọ́n fi yín jọ olórí ọ̀dọ́ fún? Ẹ dákun, ṣé káyọ̀ yín kò lórí ọ̀dọ́ ni? Bóyá èyí ò bá tẹ́ yín lọ́rùn mọ́, bí akọ́kùn gbé fẹ́ lòmíì.
Bẹ́ẹ̀ni. Ẹ yàn kó gbà lẹ́nu ẹ̀.
Sọ̀bọ̀ndé.
Bẹ́ẹ̀ ni èmi ni mo sọ o. Ṣẹ́gbọ́n èmi fáńfáń mi lèmi sọ. Ṣé wọ́n wà nínú ọ̀dọ́ ni? Olóòbùkún ti tiẹ̀, ọmọ mẹ́fà ni wọ́n fẹ́ kà mẹ́ bí.
Ilé ìpọ̀.
Lèmi ẹ mo bẹ́ẹ̀ dé mọ́. Ṣé rí ẹ Kẹ̀mí gbé níbi kan tí ò yé yín o? Ṣẹ́gbọ́n ẹ má jẹ́ kẹ́ni ọkọ̀ ṣọ̀kan kí mi dà yé ìboríbo o. Olóyè ọ̀dọ́ ti wà wá làmíyàn sípò. Ó dẹ̀ ń tu àárín àwọn ọ̀dọ́, ọ̀dọ́ dẹ̀ ń dán mọ́. Ṣẹ́gbọ́n okùn lè bá a sọ fún wa, òun ni kẹ́ka sí kíni ẹ ká gbọ́, kò jù bẹ́ẹ̀ lọ.
Ọlọ́run orí wà níbẹ̀.
Ẹ wo, ẹ wo, ẹ ṣe sùúrù o, ẹ já ṣe sùúrù o. Mo ní ọ̀pọ̀ kí wọ́n òrùka wà rorò ẹ sì mẹ́dọ̀ àbí.
Ẹ wo ẹ̀yin ọ̀dọ́, ọ̀tá ìlú òun ni ó pé kí láwẹ̀ ló ń sọ. Bẹ́ẹ̀ ni, ẹni tí ò bá fẹ́ lọ síwájú ìlú yìí, òun ni ó pé nǹkan táwẹ̀ ló ń sọ ò dáa. Torí pé gbogbo wa la mọ̀ pé bómi ìlú ò bá tòrò, ìlú ò lè gbádùn.
Bẹ́ẹ̀ni.
Ta ni ó sọ pé gbogbo rògbòdìyàn tó ń ṣẹlẹ̀ nílùú wa yìí ò kan òun? Kẹsì máa wá wò ó, adìyẹ wa ń làágùn, àmọ́ ìyẹ́ ni ò jẹ́ ẹ mọ̀.
Ìyá ni o, ìyá ni o.
Níjẹta oníjẹta yìí, èmi olórí ọ̀dọ́ àtàwọn olóyè a sì wà ní gbàgede kábíyèsí.
Ẹbí àjọ wà ń bẹ̀ náà ni.
Ó ní ìyá aago tí mo wọlé. Bẹ́ẹ̀ sì ni lánàá, àtúwá rọ́rọ̀ ọ̀hún yanjú lánàá, wọ́n tún wá pè pàdé ọ̀hún sí rọ̀lẹ́ òní, ní pé rọ̀lẹ́ òní ìlà yanjú ẹ̀. Níṣẹ́ ni ká ẹ ṣe sùúrù o.
Ẹ wo olórí ọ̀dọ́, ìpàdé kọ́ ni nǹkan tó kàn mọ́ ń sìn, torí kò lè tán ṣòro wa lùlù yìí, àbí?
Orí sọ.
Ẹ jẹ́ kí gbogbo wa kóra wa ká wọnú ìlú lọ, ká wá lọ jí gbogbo àwọn ọ̀dọ́ yòókù, ká kóra wa lọ sáàfin ọba, ká lọ fi ẹ̀hónú wa hàn.
A ní lè ṣe báwọn, ẹ má jà kó ra wa lọ sí ààfin, torí lónìí mo gbọ́ lẹ́nu bàbá mi wípé kábíyèsí ti fọwọ́ sí pé ká ṣe ọdún, àmọ́ abọ́ rẹ̀ ló kọ̀ jálẹ̀ tó ní ká má ṣọdún ẹ̀là. Ẹ jẹ́ ká kó wọnú wa lọ sọ́dọ̀ abọ́ rẹ̀.
Gbogbo ara sì mọ̀ pábọ̀ rẹ̀ léwu.
Èmi ò tiẹ̀ lọ.
Ẹ adáfẹ́ lóòótọ́ alábẹ́rẹ́ léwu, àmọ́ àrà pàgbẹ́ fáfá kẹ́rẹ́ kò gbèjì. Ṣẹ́yìn kù ní mi sọ fún yín ni pé mi ò lè wá kó lè jọ ìyẹlẹ bàbá ẹ o. Ọkùnrin làdá ẹni lèmi dùn mú fún ẹ fún ẹ, ọkùnrin lèmi ṣe. Ẹ Kẹ́mi wá gbé débi tí ò yé yín o, èmi ṣetán láti ṣígun o. Ṣẹ́yìn ní ẹbọ rẹ̀ yẹn làwọn fúnra fún wa làmá kóra wa lọ ṣọ́ọ́ṣọ́.
Ẹnu o.
Imú o. Ẹni ò lọ o. Ẹ ò lè lọ olóṣì tiẹ̀. Ṣé ẹni bá sọ pé kí la máa ṣe? Òun la máa ṣe hàn.
Ẹ bá wa pẹ̀rọ.
Yèyé mi.
Ìyá wa.
Ẹ mú o.
Olórí ọ̀dọ́.
Ìyá wa.
Kẹran má jẹlé.
Ẹ yèyé mi.
Àkànmú ọ̀gọ̀.
Ṣẹ́yìn lóòótọ́ lóòótọ́ làwọn èèyàn ń pè mí lákànmú ọ̀gọ̀, lèmi fáńfáń mi lè mú ń jẹ́. Àmọ́ ṣẹ́yìn èmi fáńfáń mi ò gọ́lá o. Èmi fáńfáń mi kẹ́lá lúgọ sínú ṣáàgó.
Kẹ́ran má jẹlé ju jágbọ́n jágbọ́n jàre jágbọ́n. Ẹ wo ìyá wa. Ohun tí mo mú kíní burúkú yìí wá ṣe níbí ìkọ́ òun kọ́ ní í ṣe yìí o. Lórí gbogbo rògbòdìyàn tí ń ṣẹlẹ̀ láàrin ìlú, òun lè ṣe ní àwa yọjú sí yín. Báwo la ti fẹ́ ṣe sí gbogbo àwọn ọ̀dọ́ tí ń fọmú láàrin ìlú o? Ó tiẹ̀ sì fẹ́ sú mi, mo wá wò ó pé ta ni mo fẹ́ sọ fún bí ó ṣe yín.
Olórí ọ̀dọ́, kẹran má jẹlé. Ṣé rí gbogbo wàhálà tó ń ṣẹlẹ̀ yìí? Kò sí lọ́wọ́ kábíyèsí o. Abọ́ rẹ̀ ni ẹjẹ́ abẹ o. Ẹ mọ̀ pé abọ́ rẹ̀ ló lẹ́tọ̀ọ́ láti pabì kó dẹ̀ pẹ̀rọ̀ fún òòṣà. Abọ́ rẹ̀ nílá òun ò ní pabì dèpòdépò pé òun máa wá pẹ̀rọ̀ fún òòṣà. Kábíyèsí fúnra rẹ̀ ó ti laago fún gbogbo ìlú pé a máa ṣọdún ẹ̀ là, àmọ́ abọ́ rẹ̀ ní kò gbọ́dọ̀ wáyé. Ẹ dẹ̀ mọ̀ wípé nǹkan tí abọ́ rẹ̀ bá ti ní òun ò ṣe, kò sẹ́nikẹ́ni tó lè mú lágídí. Orí ẹ̀bẹ̀ pé ká tiẹ̀ tú kélédùn àbá pẹ̀tù sínú òun la ṣì wà. Àwọn olóyè àásùn o.
Ẹ wo ìyálòde, ẹ̀yin olóyè ẹ sọ púpọ̀ jù. Ṣe bá sọ pé báwọn bá kì fún nìyẹn máa ń kì fáwọn ni. Nígbà tẹ́yìn dọ́dà bo rẹ̀, ẹ̀yin ò ṣe gbìyànjú kẹ́yìn dárin kẹ́ni ẹ̀ màmá jèbú rẹ̀ o. Àwọ̀ olùgbẹ́bẹ̀ o, àwọ̀ olùgbẹ́bẹ̀. Torí báwo bá gbà wo ọwọ́ àsì gbẹ́bẹ̀ kẹ́ni ó bẹ̀rẹ̀ lákẹ́.
Má jẹ lé.
Ìyá wa, ìyá wa. Ohun tí mi ṣe fẹ́ máa mú káàkiri lélẹ̀, àmọ́ ọ̀rọ̀ rẹ̀ máa ń nọ́gbọ́n nú torí láàrin àwọn ọ̀dọ́ òun ló fẹ́ ní làákàyè tó pọ̀jù, àmọ́ wérewère rẹ̀ ti pọ̀ jù.
Kẹ́ran má jẹlé.
Yé mi.
Ó dẹ̀ ń sọ̀rọ̀ abọ́ rẹ̀ bẹ́ẹ̀ ni pé òun mú abọ́ rẹ̀ rárá. Wo mo mọ̀ ṣá wípé lórí ẹ̀bẹ̀ tí a ṣe ń bẹ̀, Elédùà bá wa pẹ̀tù sínú. Àmọ́ ẹ wá gbọ́ ìkìlọ̀ kan, ẹ má torí nǹkan tẹ́ ẹ gbọ́ lẹ́nu mi ní èní kẹ́ ẹ wá pàdé abọ́ rẹ̀, kẹ́ ẹ wá máa ṣe bákan bákan ṣẹ́kìlọ̀ fáwọn ọ̀dọ́ o. Ẹ ní ṣọ́kú lójijì o.
Ìyá wa.
Ẹ ní ṣọ́kú mọ́ àwọn òbí yín lọ́wọ́ ẹ o.
Àṣẹ. Òun ni ẹ ṣàbá ń kìlọ̀ fún gbogbo ohun tá a gbọ́ níbí báyìí, kó má ṣẹnu rẹ̀ kóbokòbo fáwọn ọ̀dọ́ nílùú o.
Ẹ yóò dà, mo ṣàfẹ́ kẹ́ mọ̀ wípé dídùn lọ́sàn máa so.
Kẹ́ran má jẹlé iléyá.
Ẹ ṣe.
Wọ́n máa láti ẹ̀ ń fẹ́ sọ̀rọ̀ ìyá lóde mọ́jú.
Ó sùn bo. Ṣebí mi ló lórí ọ̀dọ̀ iléyá.
Olójó gbòdú. Ẹni jálẹ̀ àgbọ̀, àríjà àgbọ̀. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo.
Kábòyún ilé máa bí tibítì rẹ̀.
Ó tó, ó tó, ó tó, ó tó.
Bàbá, ẹ̀yin ẹbí wọn o, ẹ̀yin sì ní bàbá wa nílùú, ojú yìí là ń wò. Wọ́n sì rẹ́gbà kí wà lọ́jà kórí àwọn tuntun wá. Láti ọjọ́ tí ọmọ olójó gbòdú ti ń nájọ́ òjìbò mẹ́kùn, ọjà ò tún rí o. Ó ṣáájú orí àkáyìn tí bàbá. Ó ṣáájú eégún. Ó dé eégún. Gbogbo wa ni. Nǹkan kò sì ní ṣá. Àlọ́ kú lójú yín.
Ẹ ní kú.
Àṣẹ, ẹ lọ pẹ̀rọ̀.
Ikú kì í pẹ̀tà lójú ràn. Ẹ ní kú dáre ilẹ̀ yìí nù. Ìgbín kì í tọ̀wọ́ rìn, ẹ ní kúkú àjọkú o.
Àṣẹ.
Ejò kì í tọ̀wọ́ rìn, ẹ ní kúkú àjọkú.
Àṣẹ.
Ejò kì í tọ̀wọ́ rìn, ẹ ní kúkú àjọkú o.
Àṣẹ.
Èmi ọmọ kí ni tẹ́ wá fẹ́ kí n ṣe ń gbọ́ ọ̀rọ̀ ti tóbi tó báyìí nínú yín.
Ó yé yín bàbá, ó yé yín, ẹ sì mọ̀, ẹ má dìbò, ẹ má dìbò fún wa rárá. Kábíyèsí ní kẹ́ ẹ pa ẹ̀rọ̀ sójú òòṣà kí ni lè tùbà, kí ni lè túṣẹ. Ẹ kọ̀, ẹ pẹ̀rọ̀, ẹ lọ pẹ̀rọ̀, ẹ lọ pẹ̀rọ̀.
Wọ́n fẹ́ pa gbogbo wa tán. Kí ló ṣe tọ́ba sọ?
Ohun tí kábíyèsí sọ pé kẹ́sẹ̀ nǹkan òun ni kẹ́sẹ̀. Tọ́ba làṣẹ.
Ẹ pẹ̀rọ̀ kí ni túbà kó sọ̀rọ̀.
Ọ̀dà, mo ti gbọ́n tẹ́ wí, mo tẹ̀ láti ọba.
Ẹ jẹ́ ń sọ̀rọ̀ ní.
Ẹ̀yin ẹ̀ lọ nígbà tó ti sọ pé àwọn ó tẹ̀ láṣọ ọba.
Ẹ jẹ́ máa lọ. Ẹ ṣe ń dábẹ́ o.
Ẹ fẹ́ kẹ́ ẹ lọ fún àwọn ẹ bá ṣe tẹ́ ẹ bá ṣe àkógun wọ̀lú. Àjọ kógun wọ̀lú.
Bàbá, bó là wá sí i? Iyán mọ̀dà tó gún ọbẹ̀ mọ̀dà tó sè é. Elédùà.
Kò bàjẹ́ láyà rẹ̀ sàn ó, kò bàjẹ́ láyà kúnlẹ̀ láàyè rojú ní.
Àkànmú, Àkànmú olòṣì olórí burúkú, bóde o. Bàbá ń bẹ nínú ilé nǹkan ó bóde. Bọ́ọ̀ bá fẹ́ kí gbàdọ̀gbàdọ̀ gbowó àgbàdo lọ́wọ́ rẹ̀ kó o bóde ni. Ẹ lẹ́ o, Àkànmú dà? Ẹ lẹ́, Àkànmú ńkọ́?
Ẹ̀gbọ́n mi ò sí nílé látàárọ̀.
Àkànmú, bá bá ń bẹ nínú ilé tó lẹ̀kẹ̀ mọ́nú ilé máa gbọ́. Bọ́ọ̀ bá sì wá sínú ilé, mo fẹ́ rán àbúrò rẹ lẹ̀ sí ọ. Àkànmú ó wò sòsòsò ọ̀rẹ́ ni tí ó jà lólè àfẹ̀mí, ó tún ti mọ́lẹ̀ mọ́lẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni gbogbo tí ń ṣẹlẹ̀ láàrin ìlú tó ní ẹ pápẹ́ sí o, kọ́ dúró o, kọ́ mọ̀ tajà o, kọ́ mọ̀ ṣe o, kọ́ mọ̀ mọ̀ o. Àkànmú wá lo irú tí ń ṣẹlẹ̀ o, ìwà lọ sídìí gba tèmi, ìlọ rẹ̀ dẹ́rù bá gbà wọ́n ti mẹ̀mú bẹ̀ pé àwọn oníṣẹ́ ọba ń bọ̀, wọ́n ń bọ̀, gbogbo wa sá lọ. Ó rí i pé wọ́n sá lọ tán, ó kí àkèǹgbè ẹmu tèmi mọ́lẹ̀, ó gbé lọ. Òṣàbọ̀ ọba lè gbè mí sí òye kó ṣe bí bó ṣe bá mi, ó tún wá gbé àkèǹgbè ẹmu tèmi, ó gbé lọ. Ṣé bá bá mọ́lẹ̀ mọ́lẹ̀ ọ̀dọ̀ tèmi lẹ́ni ó ti wá jalè? Ọ̀dà o, bí ọba wá sílé mọ́ wá ń fàsìkò yọ ìwọ àbúrò rẹ̀ mọ́ rán ọ́lẹ̀ sí o. Sórí bọ́jọ́ ṣe ń yọ lónìí báyìí tí Àkànmú bọ́jọ́ yọ, tí ọba wá dá àkèǹgbè ẹmu mi padà tẹmutẹmu inú ẹ̀ ní o. Sórí bọ́ọ̀rùn bá ti ń wọ ọ̀rọ̀ lẹ yọ ọmọ bóòrùn wọ̀ ni. Bẹ́ẹ̀ ni mo sọ bí ó ti rí nù. Bàbá ti dẹ́mu mi padà kò séwu, ṣùgbọ́n láì dá padà eré lẹ́ pè yóò bọ́ọ̀rùn wọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún. Ẹ bẹ́ra yín.
Kí a ní.
N tó ń ṣe òun ò dáa. Ṣé ohun tẹ́gbọ́n rẹ ṣe, ṣé ohun tó dáa ni? Ẹ ó lọ sísọ oníṣòro gbẹ́mù, ṣé ohun tó ṣe òun dáa? Ó jẹ́ tètè bẹ́ ẹ̀gbọ́n rẹ sọ̀rọ̀ kó tètè mọ ohun tó máa ṣe. Ṣé wọn pọ́ bọ́ gbọ́dọ̀ gbọ́? Tó bá fi lè lọ fẹjọ́ ẹ̀gbọ́n rẹ sùn ọba, wò ó, ohun táwọn wí kọ́ la máa wí. Wọ́n máa ní kọ́ lọ bẹ́ẹ̀ rí ẹ̀gbọ́n rẹ sídìí ògùn ni.
Kò kàn mí.
Kábíyèsí ni kì í ṣọmọ ìyá rẹ mọ́.
Ẹ kàn mí o.
Tani gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Olójògbòdú èèmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra àwùsá, ọdọọdún là ń rọ ọmọ bí lórí àtẹ. Olójògbòdú èèmọ̀ wá gbà wá o. Kò bàjẹ́ lórí alára, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kó má bàjẹ́ lórí wa. Ẹ̀rọ ẹ̀rọ ẹ máa.
Bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ máa bomi sí mi lẹ́nu. Ẹ máa bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ omi ẹ̀rọ. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ máa bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ ẹ̀rọ, ẹ máa bomi sí mi lẹ́nu. Ẹ máa bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ omi ẹ̀rọ. Sani gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Olójògbòdú èmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ àgbọ̀ àríjà àgbọ̀. Ẹni wá ṣoṣo àrí ṣoṣo. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ. Adìyẹ bá lókun, ara orókun, ara ò rẹ́ dìyẹ. Sani gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Tàbárẹ́ ní kásọ̀párẹ́ ní. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Olójògbòdú èfi dúdú pẹ̀lú. Olójògbòdú. Olójògbòdú màmá bínú. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Olójògbòdú. Olójògbòdú èmọ̀ wá gbà wá. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra àwùsá, ọdọọdún là ń rọ ọmọ lórí àtẹ. Olójògbòdú èmọ̀ wá gbà wá.
Láwọn nǹkan tí mi ti ẹ̀ rò pé ká ṣe rè, tá a bá dé oríta yẹn, kí wọ́n lọ sí oko bá mi rẹ, ká lọ kó lọ kó ẹ̀gẹ́ bẹ̀ wá, kó wá bí màtàdé tuntun ní oko bá mi.
Ọ̀rẹ́ mi, n tó sọ òun náà ò dáa. Ó yẹ kó mọ̀ pé mi lè dárìn, tẹ́ mo lè dárìn mi ni wàá bá yín pé kẹyẹ kájọ lọ sóko. Ohun tá a ṣe ni pé ẹ kọ́kọ́ tẹ̀lé mi sóko bá mi, ń lọ kó ẹ̀gẹ́. Tí n bá ti wá kó ẹ̀gẹ́ ti bá mi tán, á tún wá lọ sóko bá mi rẹ̀, á lọ kó ẹ̀gẹ́. Àmọ́ tẹ́ bá wọn pẹ́ lè ṣeun fún mi, ẹ dá mi padà sínú abúlé.
Ọmọ là ń wá, ọmọ là ń wá nínú ká tẹ̀lé ọ lọ sóko bá mi rẹ̀ àbí ká dá ọ padà sílé, èwo ló wá rọrùn ju ọmọ là ń wá.
Ìyí tó bá ti mú ìhun yín ní kẹ́ mú.
Àmọ́ ti lè bẹ̀rù jù. Ojú rẹ̀ pọ̀ láwa, ojú rẹ̀ ti pọ̀ jù. Kíákíá ló dé.
Èmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ àgbọ̀, àríjà àgbọ̀. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ.
Ẹ dákun, ẹ dúró dè mí, ẹ sáré ṣẹ́yọ̀.
Ṣé ká tún dúró ni tó dé mọ̀ pa ń lọ sóko, a fẹ́ tètè lọ kó nǹkan ó ṣàdáhùn.
Tí ẹ pọ̀, ẹ dúró dè mí.
Yá a dúró dè é, má jà á fi ilẹ̀ o ṣáà mọ̀ ojú rẹ̀ bọ́ọ̀rẹ̀ làpẹ̀rẹ̀ wa. Ó ṣàdáhùn.
Kí n mo ṣe alálẹ̀ ilẹ̀ yìí, kí n mo ṣe ẹ̀kan ṣoṣo tó wà lọ́wọ́ mi lẹ́sìn ní kílẹ̀ ó gbé mi láyéláyé, àbí kílẹ̀ ò lanu kó gbé mi náà mi o, wọ́n bá mi jáde ìwọ ilẹ̀ o.
Ẹ̀yin aláwọ̀ ló máa jẹ́ kojú.
Àjírọ̀bà àgbà lè sọ̀rọ̀. Àjírọ̀bà àgbà ìṣòro bí èwe.
Kí ni ṣe ọba yìí? Kí ni ṣe ọba yìí?
Àgbà ìṣòro bí èwe, àgbà ìṣòro bí èwe.
Kí ni ṣe ọba yìí? Kí ló dé? Àjírọ̀bà sọ fẹ́ gbọ́ n tó ṣe ìkọ́ lọ́kàn òun sọ fẹ́ gbọ́ ọmọ yìí, ọmọ pé àwọn èèyàn ti ṣètùtù.
Ẹ̀rùtù rẹ̀ yóò jáde.
Fọkàn balẹ̀. Èmi ò tiẹ̀ mọ̀ pé lóòótọ́ ni àfìgbà mọ́dé bí.
Ọ̀wù wẹ́tùtù wẹ́wẹ́ awúrẹ́ pẹ̀pẹ̀rẹ́ awúrẹ́ pẹ̀pẹ̀rẹ́ kọ́ máa gbé là ń wá jáde.
Bàbá bàbá o, bàbá o, bàbá o, ó ti
Awúrẹ́ pẹ̀pẹ̀ kọ́ máa gbé là ń wá jáde. Awúrẹ́
Gbẹgbẹ ibi ní ikú sí. Ibi ní ikú sí. Sáré gbẹgbẹ kó kú mi sí.
Ẹ̀yìn.
Wọ̀mí yóò jáde. Àmọ́ ìwọ bẹ̀ ni pé kó jáde lójú rẹ̀.
Èmi ẹlẹ́yọ̀ kan bírobíro. Mi báyọ̀ ṣeré kìíní yẹn. Èyí tó ìbókù wà mí.
Dákun àìkọ́ ọmọ fọlọ́mọ ẹ dákun ẹ mọ̀ mẹ́nu bá tèmi.
Ẹni bí mẹ́jọ wà ní kò mú mẹ́rin lu mẹ́jọ. Ológun ni tó bá mú mẹ́wàá lù àtẹ̀mọ́ pọ́ yìí kú fóun ẹyọ kan ṣoṣo.
Ẹ má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀, má sọ bẹ́ẹ̀.
Èmi ọba wọn jẹ́, wọn ọba wọn jẹ́, wọn ọba wọn débi pé wọ́n gbé mi lọ. Èmi ọmọ.
Kó yà pọ̀ tó gbé.
Yóò pọ̀.
Sọ fẹ́ gbọ́.
Yóò pọ̀.
Èèwọ̀ kan bẹ́ńdé kínní ńlọ́sọ lẹ́ẹ̀kan. Ó ní pé ọmọ yìí ò gbọ́dọ̀ jáde lójú rẹ̀. Àfikọ́ ọmọ yóò wá fẹsẹ̀ rẹ̀ rìn wá. Lábàámọ̀ jó, lámọ̀ yọ̀.
Tí ó bá ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀ o. Tí ó bá ṣẹlẹ̀ ní kò ṣẹlẹ̀ bí ní kò sí o.
Kábíyèsí ní ká lọ rèé pè ọ́ wá.
Ó yà tèmi náà ṣe tó fẹ́ wọlé sílé rálí.
Àní kábíyèsí ní alọ́ rèé pè ọ́ wá pé kó o máa bọ̀, kó ọmọ yóò gbọ́dọ̀ tójú rẹ̀ dìde.
Tani sọ tani tani tani.
Kábíyèsí.
Olúwa mi ló ní á pè ọ́ wá o.
Ta lólúwa rẹ?
Kábíyèsí ní aláṣẹ ìkejì òrìṣà.
Kábíyèsí wọ́n sọ.
Lolúwa tiẹ̀, èmi ò Olúwa bò.
Olúwa gbogbo wa.
Olúwa tí kì í ṣe Olúwa tèmi mọ́. Níbo lolúwa yín wà gbà tí ìlú ń dàrú? Olúwa tó sùn gbà tí ìlú ń dàrú. Olúwa tí ò rí nǹkan kan ṣe gbà tí ìlú ń bàjẹ́.
Bọ́bá wa sọ pé ẹnu kábíyèsí rùn, àwọn padà lọ́jọ́ sọ pé àjùlọ́ba sọ pé ẹnu yín rùn ọ́.
Wọ́n mi bá mi ìránṣẹ́ kí sẹ́yìn bó bá wọn ò dẹ̀ jẹ́. Èmi ò lólúwa kan àfọ Elédùà, Elédùà ló la tèmi.
Tẹ̀lé wa lọ́rọ̀.
Tẹ̀lé wa dídé.
Tẹ̀lé wa.
Kò lẹ́nu ọba rà fún wọn gbà tọ̀rọ̀ tó sọ. Wọn gbà tọ̀rọ̀ tó sọ. Wọn gbà tọ̀rọ̀ tó sọ. Ìkànnì tó bógún wà láàrin ilẹ̀ ògbé mẹ́jọ.
Jẹ́bọ̀ tukọ́lẹ̀ jẹ́ kó mú.
Tánú táǹtàlà ní bọ́tà bàbá rẹ̀ ńkọ́.
Bàbá mi wọn ò sílé. Irú ìrìn orí burúkú wọn ní lásìkò yìí.
Ẹ mọ̀ pé ilé abọ́ rẹ̀ lẹ́wà ni bàbá tèmi rìnrìn orí burúkú. Ọmọ tó ó ṣẹ̀ wá yé mi ni ẹrú lásán lásán ni bí wọ́n bá sì rán ẹrú níṣẹ́ yóò fi tọmọ jẹ ni.
Sinmi kò dákẹ́ ẹjọ́ tó ń rò.
Kábíyèsí ní ká sọ fún bàbá rẹ wípé tí ó bá fi máa di ìrọ̀lẹ́ ọ̀la tí òun bá bá bàbá rẹ nùlù yìí tí ò fi lulẹ̀ gbàdógbàdó gbowó àgbàdo lọ́wọ́.
Lọ́wọ́ bàbá tèmi.
Bó ṣe jẹ́nu. Ó dùn mí pa àbá bàbá rẹ̀ ńlé. Tá a bá bá bàbá rẹ̀ ńlé ni bá ṣe gbé bàbá rẹ̀ inú rẹ̀ gan ò ní dùn sí.
Ẹ̀yin tó yẹ pé orí ni ẹ bórun ṣe òrùlé bá rẹ lẹ́ẹ̀gbẹ́ bàbá tèmi. Tí wọ́n bá bí i dà ẹ̀yẹn dúró dè mí bọ̀.
Wá wọ́n kọ́ àjọ tó wá pé ìwọ náà láì pariwo kúlẹ̀. Akutuku rẹ lọ́nà ọ̀run. Bàbá rẹ àwọn alẹ́ nínú bàbá rẹ kò ń dá fọ́ kò ń dá fọ́ lọ́nà ọ̀run. Ilé àkú làṣẹ wẹ́ bó ṣe kú yìí.
Ẹni ọba wọ́n fẹ́ pè bá yín sọ̀rọ̀ kú òlé àbí bẹ́ẹ̀ kọ́. Àṣà ìgbórí igi kan dalẹ̀, àwọn ògidì ìgbórí igi kan dalẹ̀, àṣà kọ àṣà dì àṣà wọn ìgbó igi kígi àjòjì igi ni ilẹ̀ àìbánisùn náà rò dàgbà pẹ̀lú lẹ̀ súnlẹ̀ ẹlẹ́mẹ̀ún ilẹ̀ tí yín ọ̀ta àtẹ̀yìn tí ń rán àtẹ̀yìn ọ̀ràn yín wá ẹ forí kóná. Akin dìde gbogbo ọba bímọ lóòjọ́ ọmọ rẹ̀ ó dìde dìde báwọn bákùnrin bí tiẹ̀ lóòjọ́ yóò dìde ǹdẹ́lẹ̀ òun là bẹ́ sí.
Akin Òrìṣàgbèmí ọmọ abọ́ rẹ̀ ìwọ kọ́ ni wọ́n fẹ́ pa èmi ni. Mo mọ bí òkú ti wá, mo mẹni tó jókòó, mo ti dókòó padà bí òkú ti wá.
Olúwa mi ò díẹ̀ díẹ̀ o, Olúwa mi díẹ̀ díẹ̀. Bẹ́ẹ̀ ni, Olúwa mi kì í yọ. Bẹ́ẹ̀ ni.
Adélákin ọmọ àbígbá. Ìwọ ni abọ́rẹ̀, ìwọ ni. Mo ń bọ̀ o, mo ń bọ̀ o, abọ́rẹ̀, mo ń bọ̀ o, abọ́rẹ̀, mo ń bọ̀ o, abọ́rẹ̀, dáná ogun fún mi yá.
Ọ̀fẹ́ ẹja.
Dáná ogun fún mi yá.
Ọ̀fẹ́ ẹja.
Gúdúgúdú ni mí tí mi ò fìgbà kankan túra lẹ̀ ní ọba lórí ohun gbogbo lásán.
Eku ẹ̀pà ló tó mọ́ra yìí.
Èmi ọ̀yá.
Awo ẹni àwọn ọlọ́run làbọ̀. Ajagajigi.
Jigijaga.
Ajagajigi.
Ẹ̀yin ìlú mọ ìṣe òsì.
Ìlú nu.
Omi àwọn èmi la ò ní yọ̀ sí. Èmi la ò ní yọ̀ sí. Bá a ti fẹ́ orí bẹ́ẹ̀ náà lórí. Èmi la ò ní yọ̀ sí.
Ijó dada sí àwọn ọmọ nbá ijó. Ẹ dákun, kí ló ṣẹlẹ̀ gẹ́gẹ́ tẹ̀ ní yọ̀?
Ẹ jẹ́ ká kíra wa kú oríire.
Nà ń bẹ̀.
Abọ́ rẹ̀ ó ti gbà pé ká ṣètùtù.
Abẹ̀rẹ̀.
Ó ti gbà pé ká ṣètùtù, ó ti tọwọ́ tẹsẹ̀ bètùtù, ó lòun fọwọ́ sí.
Ó ní bàbá sọ̀ ní gangan lòun ó bomi ẹ̀rọ. Ọlọ́tìyá oníkàrí sọ́lẹ̀.
Sọ̀rí inú mi dùn pé bẹ́ẹ̀ tí ẹ̀sìn bẹ́ẹ̀ mo sọ fún yín wàhálà tèmi rẹ̀ jọ fà tí mo lọ bá fàánú lé lórí nítorí ṣẹlẹ̀.
Òkú rẹ̀ la rí.
Ẹ dákun, ẹ mọ́ fẹ́ kọ́ tọ́nà fún mi. Ṣé n tẹ́ ẹ̀ sọ yìí ó sì dá yín lójú pé bẹ́ẹ̀ lórí?
Àtọ̀ ẹ jẹ léṣìírí tí ó fi dèní.
Ṣé amómùlómù fún ọ rí? Àwọn alálẹ̀ ní í ṣiṣẹ́. Àwọn alálẹ̀ ló kó sínú.
Wọn ò kọ́wọ́ yín dànù. Wọn sì tí ì gbà. Ẹja dà fún.
Ó yá. Akẹ́kọ̀ọ́ fún yín léṣìí bí.
Àdùkẹ́ fóúnjẹ olè fóúnjẹ olè mọ̀ mọ́ wọn lọ àfi mọ́ jáde o, mọ́ jáde o.
Tẹ́mi ṣe bí wọ́n pè kí ó gbé bòbó òde.
Irọ́ mọ̀
Ó jẹ́ lọ, ẹ kú gbogbo ẹ̀ sáà mi.
Abọ́rẹ̀, tẹ́wọ́ gbomi kó pẹ̀rọ̀.
Omi wo? Wọ́n gbẹ́rọ̀.
Abọ́rẹ̀, mo ní kó tẹ́wọ́ gba omi kó pẹ̀rọ̀.
Mo ní wọn gbẹ̀rọ̀ ojú gbogbo ìlú mo ti ń sọ yìí wọn gbà nǹkan.
Abọ́rẹ̀, mo ní kó tẹ́wọ́ kó pẹ̀rọ̀ sọ́ọ̀ṣà.
Èmi lè fẹ́ fojú mi dísà yín. Wọ́n gbà, wọ́n gbà.
Kí ni gẹ́gẹ́ àwọn ọ̀rìn gbéraga òsì gan. Ọmọ ọ̀pọ̀ ló wù wọ́n ni. Ká tiẹ̀ ní ọ́, ká ní ọ̀gàn. Ẹ̀yin ìlú o. Ẹ̀yin ìlú o. Gẹ́gẹ́ bí aláṣẹ ìkejì òrìṣà, ọba tó ba lórí ohun gbogbo, mo fi orí adé pàṣẹ fún abọ́ rẹ̀, tẹ́wọ́ kó pọ̀rọ̀ sọ́sà.
Bóyá
Bọ́ wá lọ́wọ́ pa kọ́ fìlú ilẹ̀. Bó ṣe rí nìyẹn.
Ṣé tó bá ṣẹlẹ̀ ẹ fara mọ́?
Ìlú ìjọba kápá ọ̀rọ̀ mọ́ta.
Ẹ fara mọ́.
Ẹ̀yin ìlú, ṣé kó pẹ̀rọ̀? Ṣé kó pẹ̀rọ̀? Ṣé kó pẹ̀rọ̀?
Yéé! Yéé! Mo lè ti rómi gbóná, irú omi wo rèé?
Omi ẹ̀rọ ni.
Omi ẹ̀rọ dà? Èyí kì í sọmi ẹ̀rọ.
Àbọ̀rẹ̀, omi ẹ̀rọ ni ó yá pẹ̀rọ̀ sọ́sà.
N ò lè pẹ̀rọ̀ sọ́sà.
Àbọ̀rẹ̀, mo ní kó pẹ̀rọ̀ sọ́sà.
N ò lè pẹ̀rọ̀ sọ́sà. Tí n bá fomi pẹ̀rọ̀ sọ́sà olójó gbòdú, iná jó, nǹkan burúkú ó ṣẹlẹ̀, èèyàn méje á lọ.
Àbọ̀rẹ̀, àbọ̀rẹ̀, òkèwé. Èèyàn méje péré fẹ́ kú nínú ẹgbẹẹgbẹ̀rún èèyàn tí ń bẹ láàrin ìlú, ẹ̀rù wa ń bà ọ́, òkèwé. Bọ́ọ̀ síbi kan pẹ̀rọ̀ sọ́sà.
Wọ́n gbọ́ wá, wọ́n gbọ́ wá sí wo ni kí n gbé wá? Wọ́n gbọ́ wá.
Àbọ̀rẹ̀, mo ní òpẹ̀rọ̀ sọ́sà.
Wọ́n ṣe, wọ́n gbé.
Àṣẹ lọ́ba ń pọ̀ ọba ìdábà. Mo pa láṣẹ fún abọ́rẹ̀, ọ̀yá wa pàrọ̀ sọ́sà.
Ẹ pa mí, ẹ má pàṣẹ. Ẹ pa mí dànù.
Kábíyèsí, kí ló lè tó báyìí? Ayé ìlú. Ẹ kábíyèsí. Kì í ṣẹjọ́ mi, apàbí ẹ̀kọ́ ọmọ òṣàrínú abọ́ rẹ̀ lu wa ní ayédèrè ń bí. Mo ní mo fẹ́ jọba.
Ṣáàkì o, ṣáàkì o, ṣáàkì ọmọọba yìí ṣe iwájú ní ṣáájú ní pàkọ́ tẹ̀lé ojúgun iwájú lọ́wọ́ ńgbà tẹ́gbọ́n rẹ̀ ò bá tí ì kú, àsìkò tí ì tó fún wọn láti jọba, ìtọ̀sẹ̀ ló lọ́yọ̀ọ́. Gẹ́gẹ́ bí ojú ìṣẹ̀ṣe ṣe mọ̀ wípé omi ẹ̀rọ láàfin pẹ̀lú ẹ̀rọ kẹ́rọ̀ tó wà, ọba tí ó jẹ yóò lómi ẹ̀rọ lọ́wọ́ ẹ̀gbọ́n rẹ̀.
Ìyẹn ni pé bí ọba kan ò bá kú, ìkan ò jẹ.
Gẹ́gẹ́ bí ojú ìṣẹ̀ṣe bí takùn ọ̀bàjá.
Ọwọ́ ò ní bọ̀kẹ́rẹ́.
Ìyẹn ni pé tí ẹ̀gbọ́n mi bá jọba, nígbà tó bá dàgbàdàgbà tó bá rí ibi tí àgbà ń rè ló tó kàn mí.
Ṣáàkì. Òkùsù rẹ̀ dà, mo jẹ tán n tó ṣẹlẹ̀ ni.
Tó ṣẹlẹ̀ ni.
Hey.
Ẹ̀gbọ́n mi Adéwùmí.
Adélakí kọ́ ni mo, Adélakí. Ibi ni mo wà o. Adélakí.
Ó lágbára o.
Máa wulẹ̀.
Ẹ̀gbọ́n mi. Ó mà sùn mí báyìí o.
Àbúrò mi ọ̀wọ́n.
Àmàrí tírítì. Etí mo fẹ́ rí.
Báyìí.
Káròdò àsùnkì lára lè fẹ́ mu. Alájú títí títí àárín kankan o. Àrètí àrèmú àárín kankan o. Àbẹ́yìn ti rí omi ẹ̀rọ.
Èmi ti rómi ẹ̀rọ.
Ó ti kalẹ̀ sọ́dọ̀ yìí.
Ó ti kalẹ̀ sọ́dọ̀ mi kó kíbi kú oríire lókù. Láìpẹ́ láì jìnnà, mo máa dọ́bà lúwa. Èmi lọ́ba kan.
Tí mo sì rò pé èmi ni wọ́n padà rómi ẹ̀rọ tí wọ́n wà padà jọba àlúwa yìí. Á mà ṣe o.
Adélakìn. Mo lómi ẹ̀rọ ti kalẹ̀ sọ́dọ̀ mi. O tún ṣe méjì. Tómi ẹ̀rọ bá kalẹ̀ sọ́dọ̀ mi tó kalẹ̀ sọ́dọ̀ ẹ̀ tí n bá jọba. Ṣé bí kí ẹnu kí wọ́n dàbúrò ọba ni? Lára.
Àjọjẹ odò bẹ́ẹ̀ nìkan ò bá ní.
Ẹjọ́ tá a bá ní náà là á ṣàjẹjẹ. Bẹ́ẹ̀ ni.
Ọ̀dà ẹ̀ mo kí epo rire. Adé apẹ́ lórí. Bàtà pẹ́ lẹ́sẹ̀.
Adélakìn.
Àṣẹ. Mo rí iná.
Ṣé pápápá náà ni?
Kí mo fẹ́ ṣe? Òwúrọ̀ tó wá ń dúró dè. Ẹ sá ti rómi ẹ̀rọ.
Adélakìn kò fẹ́ yé mi o. Èmi máa fẹjọ́ ẹ̀sùn o. Ó bẹ̀rẹ̀ o. Ká gbọ́n mú fọyán, ká gbọ́mọ̀ fọmọ, èwo ní kíní bẹ̀.
Sẹ́ẹ̀rì ẹ farabalẹ̀ kò jẹ́ rójútu ọ̀rọ̀. Àwọn tó ṣẹlẹ̀ yìí èmi mo wí bẹ́ẹ̀ fún yín. Ẹni tí gbóná pa, ẹni tí gbóná pa yóò pọ̀ gbọ̀rọ̀. Nígbà tó ọmọ orú eléyìí ọ̀sẹ̀ wá ń ṣe gbogbo ọ̀ọ́dì sí nípa ọ̀bà tó gbọ́ ọ̀yà yóò lọ pa. Ẹ kú tán.
Gbóná ní pẹ́ ní kankan. Bẹ́ẹ̀ ni.
Sábà tó tẹ̀bí tí ṣe ráàyè lásán bá ń sá àgbáyé.
Àyìnlá
lẹ bóni ìwádìí
dáadáa
Bá mi, bí mo ṣe ń bọ̀, nǹkan kan jẹ́ kàyéfì fún mi lójú ọ̀nà.
Kí ni?
Ẹ mo pàdé bàbá mi Adélákin. Bí mo ṣe wá ń kí wọn, mo kí wọn tó ẹ̀mẹ́ẹ̀ẹ́dógún. Nígbà tó yá náà ṣe ẹ bá mi, èmi Àyìnlá ni ọmọ ní ẹ mo rí ẹ, mo rí ẹ. Àmọ́ nǹkan náà jọ bíi pé bá mi àtẹnìkan ń jà láàrin ìlú, nítorí pé mo mọ bá mi Adélákin dáadáa, tó yẹ pé tó bá ń lọ láàrin ìlú báyìí, tọmọdé dàgbà wọ́n máa ṣe ẹ lẹ́ńbẹ́ o, ẹ lẹ́ńbẹ́ o, ẹ lẹ́ńbẹ́. Ló wá di pé mo sọ pé èmi Àyìnlá ọmọ ẹ̀gbọ́n wọn. Ah, mo tún wá sọ fún wọn pé èmi Àyìnlá ọmọ ẹ̀gbọ́n yìí ni. Wọ́n ní mo rí ẹ̀, ṣé kí n gbé jẹ́ ní? Ọ̀rọ̀ náà ní bá lójú mi.
Ibi ló ti kú o.
Ọ̀dọ̀ yìí náà ti kú o.
Ọ̀dọ̀ mi ló ti kú o. Kò pẹ́ tó lọ, kò gbatẹ́gùn díẹ̀, mo wá ń ka ní kí n wọlé. Kó má lọ jẹ́ yí pé ọ̀rọ̀ omi ẹ̀rọ tó bá mi sọ ló ń bínú. Àyìnlá òkè, má jẹ́ kí n finú wénú kí n má lọ jẹ́wọ́.
Yálọ.
Ẹgbẹ́ bóde.
Ẹ rí mú bí gbá ògì kúnlẹ̀ bẹ́ẹ̀ o.
Ó dà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti kúnlẹ̀. Ẹ jọ, mo fi lédùn àbẹ̀ yẹn má pa mí. Ìkòkò ẹ̀rọ ni mo ti gbé fún yín, mo fún yín, ẹ máa gbé lọ.
Ká má pa ọ́, ká má pa ọ́.
Jọ.
Ó ní a máa pa òun, ẹja máa lọ. Ẹni làákàyè
bíi ti bò.
Tí nígbà tí bàbá yìí sọ pé ká má pa òun, ẹ̀yin náà ti wá rò pé a gbọ́dọ̀ pa wọ́n. Tí a bá ti pa wọ́n, sábà pé ń ta wá ṣe yìí,
Ẹsẹ̀ máa yọlẹ̀ ni. Kò lè yọlẹ̀. Kò lọ bá wọn. Kò lè yọlẹ̀. Ẹ máa gbé lọ. Mo fún yín. Ẹ má pa wọ́n, ẹ má pa wọ́n, ẹ má pa wọ́n, ẹ má pa wọ́n. Pa wọ́n. Kọ́lá kọ́lá pa. Àkútúkù rẹ lọ́nà.
Kílù kóòtù bá kóòtù ṣẹ olójó gbogbo máma bínú o. Òòṣà tí ó bá bínú lọ́mọ ẹ̀yìn rẹ̀ pọ̀ dandan ni mo sọ. Ṣe ni kò jẹ̀bù yá wo olùgbẹ̀bẹ̀. Akúkú mọ̀ pa ti ṣe ọ́. Ṣe la ṣe wá túbà o. Dákun dábọ̀ jẹ̀bù rẹ̀ o. Àwọn olùgbẹ̀bẹ̀ o. Kẹ́kọ̀ọ́ máa jẹ́ bí eku. Kẹ́yẹ ó máa ké bí ẹyẹ. Káwé yóò máa fọhùn bí èèyàn. Kẹ́kọ̀ọ́ máa tọwọ́ oṣù.
Bàbá mi, bàbá mi, ẹ bàbá mi, bàbá mi,
Àyìnlá, Àyìnlá,
ẹ wò,
Àyìnlá.
Bàbá mi.
Gbọ́ mi Àyìnlá, inú yàrá yìí ìkòkò kan wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún bẹ̀, ògidì ìkòkò omi ẹ̀rọ ni.
Bàbá mi, wọ́n ti gbé kókó lọ.
Ìkòkò gidi kọ́ ni wọ́n gbé lọ, ìkòkò gidi ó wà lọ́wọ́.
Ẹ tí ẹ sì jẹ́ ẹ jẹ́ kára yín ya nù.
Ara mi á yá, ṣé kí a kò lọ gbé, wọ́n lè lọ padà wá, títí lọ gbé kó máa lọ. Padà wá.
Bàbá mi, mo ti gbé omi ní bẹ́ẹ̀.
Àyìnlá, mo fi lédò àti lọ wá mi tọ́jú kókó
bàbá mi, kí ló tọ́jú ẹ?
Lọ tọ́jú ẹ torí àìbá àmọ́ lọ́la.
Bàbá mi, ẹ jẹ́ kára yín yá.
Lọ tọ́jú ẹ, wọ́n lè padà wá.
Ọlọ́jọ́ gbogbo máma bínú o. Òòṣà tí ó bá bínú lọ́mọ ẹ̀yìn rẹ̀ pọ̀ dandan ni mo sọ. Ṣe ni kò jẹ̀bù yá wo olùgbẹ̀bẹ̀. Akúkú mọ̀ pa ti ṣe ọ́. Ṣe la ṣe wá túbà o. Dákun dábọ̀ jẹ̀bù rẹ̀ o. Àwọn olùgbẹ̀bẹ̀ o. Kéku ó máa jẹ́ bí eku. Kẹ́yẹ ó máa ké bí ẹyẹ. Káwé yóò máa fọhùn bí èèyàn. Kẹ́kọ̀ọ́ máa tọwọ́ àlàkóṣù. Ọ̀rọ̀ ajé wa kó máa rú kẹ́kẹ́kẹ́ o. Kóhun gbogbo máa lọ ní mẹ́lọ́mẹ́lọ́. Olójó gbogbo ṣe ni kó dáríjì wá o. Ojú ló máa ń bẹ̀ ọ́ o. Olójó gbogbo kí ló dé ìlú lè kókókókó ìlú òrojú? Ògbógbó lọ́pọ̀ olúkúrúmùṣù. Ọba ní kábọ̀ rẹ̀ ó pẹ̀rọ̀, ọba ẹlẹ́wọ̀n ò pẹ̀rọ̀. Ìlú tún ní kábọ̀ rẹ̀ ó pẹ̀rọ̀, ọba rẹ̀ kọ̀ jálẹ̀ ó lọ́wọ́ ò pẹ̀rọ̀. Kí ló dé o? Àwọn àgbààgbà tún pariwo wípé kábọ̀ rẹ̀ ó pẹ̀rọ̀, ọba rẹ̀ tún pọ̀ jálẹ̀ ó lọ́wọ́ ò pẹ̀rọ̀. Kí ló dé?
Kílùú wa kó lè rojú, ẹ dákun. Ẹ bá wa pẹ̀rọ o.
Kò gbọ́dọ̀ bínú. Bọ́sà ló wá bá bínú, ó kúkú ní ohun táwọn bàbá wa máa ń ṣe. Ẹ̀rọ ni ẹ pé ó. Onípẹ́rọ́ ni ẹ pé ó.
Níbo ló ń wò lọ́kàn yìí?
Bàbá, inú ìlú ni mò ń wò lọ́kàn.
Inú ìlú yín nù. Ẹ gbà kókó omi ẹ̀rọ ìlú yín nù, ọ wàá gbé wọ ìlú yín lọ.
Bàbá, àmọ́ pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ẹ ṣe fún mi, mo rò pé tẹ̀lé mi dénú ìlú wa ni, nítorí bí n bá gbé kòkò yìí wọlé, báwo làwọn aráàlú ó ṣe gbà mí gbọ́ pé ògidì kòkò mi ẹ̀rọ ni mo gbé wá?
Wọ́n ṣe gbà ọ́ gbọ́.
Oníbọjọ́ ìlágbẹ̀dẹ ọmọ arọrin túnrin rọ àgbẹ̀dẹ ṣoṣo tí ń bẹ lọ́nà tí.
Kí làṣírí ti ń bẹ níbẹ̀ gangan, ẹ sọ fún wa. Ẹ má má jẹ́ kí ìlú ó dàrú o, nítorí pé ìlàgbò.
Bí ti rí rẹ̀ bàbá ní àpò bí ti rí wà. Ó tán, ó tán, ó tán.
Okú ewu, okú ewu, ewu lókè pàwọ̀dì àwòdì, okú ewu. Ó kárí gbogbo tó ti forí rẹ̀ là kọjá. Èyí ọ̀rọ̀ àmì wò, ọ̀rọ̀ àmì wò, ọmọ ọba ni ọ́, orí tí ó joyè inú àgbègbè ní ti wá. Ọ̀kàrẹ̀, ọ̀kàrẹ̀.
Omi ọ̀rọ̀ rèé o.
Olójògbòdú, olójògbòdú èmọ̀ wá gbọ́. Olójògbòdú, olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú, olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ọdọọdún là ń rorógbó, ọdọọdún là ń ra àwùsá, ọdọọdún là ń rọ ọmọ bí lórí àtẹ. Olójògbòdú èmọ̀ wá gbà wá o. Kò bàjẹ́ lórí alára, kò bàjẹ́ lórí Àrẹ̀sà, kó má bàjẹ́ lórí wa. Ẹ̀rọ ẹ̀rọ ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ ẹ̀rọ ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ omi ẹ̀rọ. Ẹ̀rọ ẹ̀rọ ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ ẹ̀rọ ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ má bomi sí mi lẹ́nu. Ẹ̀rọ omi ẹ̀rọ. Sani gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Olójògbòdú èmọ̀ wá gbọ́. Olójògbòdú. Olójògbòdú òrìṣà ńlá. Olójògbòdú. Olójògbòdú wá gbà wá o. Olójògbòdú. Ẹni jálẹ̀ agbọ́, àríjà agbọ́. Ẹni wá ṣoṣo, àrí ṣoṣo. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ. Adìyẹ bá lókun, ara rókun, ara ò rẹ́ dìyẹ. Sani gba kátà lọ́wọ́ akitì. Olójògbòdú. Tàbárẹ́ ní kásọ̀párẹ́ ní. Olójògbòdú.